Billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallim taslima. A kí gbogbo wa wípé a kú ọwọ́ àsìkò yìí. For the first time, a dúpẹ́ fọ́lọ́run wípé Ọlọ́run ọba ti ní kí a bẹ̀rẹ̀ sí máa improve nínú ìrìn àjò wa. N tó ṣẹlẹ̀ ni wípé ẹ rí i pé mo make àwọn announcement kan láti nǹkan bí àwọn bí fídíò méjì kan sí mẹ́ta sẹ́yìn bẹ́ẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ jọjọ, a ó bẹ̀rẹ̀ sí máa ní online radio tó jẹ́ pé a ò ní mọ́wọ́ rẹ̀ dúró láti lè máa sọ àwọn nǹkan tá a fẹ́ sọ. Kí ló fà á tí mo fi rí bó ṣe rí? Ọlọ́run ọba má ṣà jẹ́ kí àwọn ọ̀tá wa, má ṣà jẹ́ kí wọ́n lè mọ̀ pọ̀. Ẹni tó bá wù ó lè ṣe àmì, àmọ́ èmi mo ṣe àmì ọ̀rọ̀ yìí. Ìtumọ̀ ni wípé mo rí díẹ̀ kà nínú àwọn ìwé kéékèèké tí a máa tọ̀ níwájú àwọn tó jẹ́ bí àwọn àlfáà wa, tá a máa kọ́ lẹ́kọ̀ọ́ lára wọn. Ẹrú Ọlọ́run ọba kan bẹ tí wọ́n ní ó ní ìmọ̀ tó pọ̀, kò sí irú tírà tí wọ́n gbé dé wájú rẹ̀ tí Ọlọ́run ọba ò fún ní agbára àti lè máa tú. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àlfáà náà ti kó oríṣiríṣi tírà náà ti lọ láti pé wọ́n ti fẹ́ dán wò wípé nípa ìmọ̀ rẹ̀. Ìwà máa ṣe òun gangan fúnra rẹ̀, máa ṣe léèmọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi gan náà pẹ̀lú bí ṣe ń lọ nílùú, bó ṣe máa ṣe mí léèmọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn kan ń dara wọn láàmú lórí ọ̀rọ̀ mi ni. Wọ́n mọ̀ pé iṣẹ́ tí Ọlọ́run bá rán mi ni mò ń ṣe. Iṣẹ́ tí Ọlọ́run bá rán mi ni mò ń ṣe. Ẹjọ́ tẹ́rí tí mò ń rò yìí, mo ti rò kọjá sẹ́yìn fún àwọn TV stations àtàwọn bẹ́ẹ̀ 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 lọ, táwọn èèyàn mọ̀ pé, "Ah, lágbájá báyà, ọmọ Ògbómọ̀ṣọ́ ni, we like him, we do this, we do this." Kí ló wá fẹ́ dé tó pé tó bá dé ti ìlú bàbá ti tèmi tí mo wá nílé sọ̀rọ̀? Èyí tí èsì ti ìlú bàbá mi mo sọ̀rọ̀, à ń dẹ̀ ń ní ìlọsíwájú lórí rẹ̀. Kí ló wá dé tó jẹ́ pé ó wá kan ìlú ibi tán bá bí ní bí mi tí màá wá dákẹ́ ká tó wá pé tó wá jẹ́ pé lórí òdodo ni? Kódà kí gbogbo ayé kó sọ pé òun ṣe tèmi mọ́ ẹ, bọ́lọ́run bá wà. Ẹ̀gbọ́n náà, ṣé mi ni mo ránra mi ni? Ọlọ́run ló rán mi níṣẹ́ tí mò ń jẹ. Mò ń sọ fún gbogbo yín lójoojúmọ́ pé Ọlọ́run ló rán mi níṣẹ́, rò pàwàdà ni mò ń ṣe ni. Àwọn olówó ti gbé tì, àwọn alágbára ti gbé tì, àwọn ní mo tó, mo tó, mo tó, mo tó, wọ́n gbé tì. Zubairu Muhammad Taofik, Zubairu ò lè kúrò nínú orúkọ mi o. Muhammad Taofik náà kò lè kúrò. No, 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 kò lè kúrò. Kódà kí propaganda kó jù bẹ́ẹ̀ lọ, kán pè ilé bàbá mi jù bẹ́ẹ̀ lọ, kán ṣe, èmi ò dá ẹbí títí mi nù. Àwọn ni wọ́n mọ ìjẹkújẹ tó bá wọn tí wọ́n ń jẹ kálẹ̀ káàkiri. Àwọn náà mọ̀ yún. Ọ̀nà èmi ní kọ́bọ̀ kò sí mímí. Gbogbo bẹ́ẹ̀ ṣe gbúrò mi látàárọ̀ pé bá mo ṣe anything, mo busy pẹ̀lú àwọn iṣẹ́ kan sí méjì tí mo ń sáré kiri lórí rẹ̀. Kọ́lọ́run bá kó fún wa nísìnyí ló fà á. That is why tí mo ti recording mi tó fi bọ́ sálẹ̀. Àti mo bá ti ṣàṣkárù tán láàárọ̀ kùtùkùtù, má ti sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe. So but nítorí kí recording kò bọ́ sí ọwọ́ alẹ́ nìyẹn. Àti pé a tún ń gbìyànjú láti pa fi bẹ̀rẹ̀ sí àwọn experiment pẹ̀lú àwọn nǹkan tá a gbé síwájú tá a la fẹ́ máa ṣe. So a ti kọ́ ẹ̀kọ́ tó pọ̀. Ọ̀tá ló lé wa débi oore. Alhamdulillahi, ẹ tún máa lé wa nìṣó nígbà tí ẹ tún lé wa lọ sílé bàbá wa. A tún wá ráwọn èèyàn tó ti sọ pé a mọ̀ ṣe bẹ́ẹ̀, rìn báyìí, rìn báyìí, rìn báyìí lórí ọ̀rọ̀ ìrìn àjò alẹ́ ayé pé wọ́n sun ẹkún. Gbogbo ẹni tó bá jẹ́ ọ̀tá fún ẹ, tó bá ru aburú fún ẹ, yóò wọ́n padà sun ẹkún. Wọ́n mọ̀ wẹ́ni tó rẹ̀ wọ́n, wọn ò ní rí torí pé kí ni wọ́n já okùn ẹbí. Ọlọ́run ọba ni wọ́n bá wọ̀yá àjà, ìwọ kọ́ ni wọ́n bá wọ̀yá àjà, ìwọ ni wọ́n rí. Inú níbí ni tí wọ́n ń ṣe, àwọn tó di síwájú wọ́n ti ṣe kọjá. Màá sọ story fún yín yé yín, àwọn tó ti ṣe wọ́n ti ṣe kọjá. No, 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 no. Igi eléra ni mí, bí ẹ bá gbé mi ó sọ mí lẹ̀. Kì í ṣe pé mo kì í ṣe nǹkan kan wà láì mo nígbàgbọ́ sọ́lọ́run ọba ni. Àwọn tí wọ́n ń pariwo kiri àbáwọn tó ń sọ̀rọ̀ mi kálẹ̀ káàkiri, àwọn náà mọ̀ pé mi ń ṣẹlẹ́bọ, mi ń ṣe lóògùn. Ṣùgbọ́n gbogbo wọn náà wọ́n lè jẹ́rìí sí pé tó wáyé pé tó rọ̀ tẹ̀sùbá ni o, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run o, pé mi ò fi ṣeré. So mi ò wá nílé kọjú anybody lórí ọ̀rọ̀ Ọlọ́run. Wàláì lazim sùnmọ́ billahi lazi la ilaha illa huwa. Tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, lórí ọ̀rọ̀ òdodo ni, wàláì mo kọjú anybody. Gbogbo àwọn tó ń pè mí lórí call náà ti ń ṣubú.
Mò ń fọ̀rọ̀, mò ń bi wọ́n léèrè ọ̀rọ̀ pé àwọn nǹkan tẹ́ gbé kò mí yìí, tó bá ṣe pẹ́yìn ní láàrin pẹ̀lú ọ̀dà nǹkan tá à ń jọ ń pò yìí, ẹ jẹ́ kémi pẹ̀lú yín ká jọ ṣàdúrà pé ńgbà tí ọba dìlẹ̀ mọ́, kọ́lọ́run bá kọ́ gbẹ̀mí wa. Ṣe gbàdúrà kọ́lọ́run kó jẹ́ kí ẹ̀mí yín kó bọ́ sórí ibẹ̀ yẹn? Ẹ ṣe ṣàbòsí orí ara yín, tẹ wá rò pé ń ṣàbòsí èèyàn. Kí láàjẹ tí ì tán? Wọ́n bá fún gbogbo yín ní 1 1 million naira in the night. Ìgbà tí wọ́n bá díjọ́ kejì báyìí, ẹ ti ronú kankan tẹ fẹ́ rà tó pé 700,000 yóò gbà. Ẹ jẹ́jẹ́ kú jẹ́ ₦200,000. Nígbà tí wọ́n bá di ẹ̀yìn ọ̀sẹ̀ kẹ́tùn mọ́ owó tẹ̀ náà ni. That's all. Orí Ọlọ́run ọba lórí tí kì í tán. Ẹ̀yin èèyàn, jẹ́ ká dúró tọ́ Ọlọ́run ọba. Kò sí nǹkan tó lè ṣe yín gẹ́gẹ́ bí ó ṣe sí nǹkan kan tó lè ṣe mí. Ká mọ́ ṣaláì sọ ni pé wọ́n ń lé ẹ̀mí wa, wọ́n ń ṣe kíní, wọ́n ń ṣe kíní, wọ́n ń ṣe kíní. Sọ́lọ́run tó ní ká jáde ká wọ́n ṣe nǹkan tó lè sọ, ó sùn ni. Ọlọ́run ò sùn náà. Nù ẹ bá bira yín léèrè náà. Wọn ò ṣe fowó tán èmi Zubairu Muhammed Taofeek. Wọn ò ṣe fi owó tàn mí. Wọn ò ṣe fowó tàn mí. Wọ́n ní owó, wọn ní agbára. Wọn ò ṣe fi owó yẹn kan fi tàn mí. Wọn ò ṣe fi agbára kan fi tàn mí. Gbogbo ète. Mo fi Ọlọ́run bá tí mo ń sìn, mo fi búra fún yín. Mo fi aṣáájú ọ̀dà Muhammad sallallahu alayhi wa sallam, mo fi búra fún yín. Àwọn tó bá wà lamẹ́ríkà, nínú àwọn tó wà lamẹ́ríkà tèmi pẹ̀lú wọn jọ mọ́ sọ̀rọ̀, àwọn míì wọ́n mọ jẹ́rìí sọ̀rọ̀ tí mo ń sọ yìí. Wọ́n pè mí láti Amẹ́ríkà tẹ́ ní kí n fún àwọn ọlọ́mọ mi kọ́ mọ̀ bọ̀ wá sílùú òyìnbó, document everything àwọn ṣe kọ́ mọ̀ bọ̀. Wallahi azim sùnmọ́ bí láìlẹ̀ sí láìláì láwà. Tó bá yẹ pé torí pé kí n dákẹ́ ni, wallahi mi ò ní dákẹ́. Kí lẹ̀ ń gbà ń bẹ̀? Kí ló di pé wá kó máa mú lọ? Ẹnìkan tó pè mí kémi ò ṣe kí n dákun, kí n má tiẹ̀ ṣe kankan, ọ̀sẹ̀ 3 péré kí n wá sí ní UK. Mo fi Ọlọ́run bá tí mò ń sìn, mo fi Ọlọ́run bá tí mò ń sìn, mo fi Ọlọ́run bá tí mò ń sìn, mo fi búra fún yín pé kí n máa bọ̀ wá sí UK, kí n wá ṣe ọ̀sẹ̀ 3, pé kí n wá fi sinmi. Bí mo bá ti fi sinmi sórí àkàrà mi ò lè bà balẹ̀. Bàbá àwọn kan fẹ́ kẹ́ fọkàn ra yín balẹ̀ ni. Ló dára yẹn mọ́ dára yín láàmú. Eléyìí tí mo wà yìí o, no, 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 nothing is going to shake me and nothing is shaking me. Kàn bú mi jù bẹ́ẹ̀ lọ, kàn ṣe jù bẹ́ẹ̀ lọ, but inú kan tí mo kàn mọ́ ni pé wọn ò bí yàrá ya bàbá ńlá bàbá anybody dá tó fẹ́ ṣèbàjẹ́ mi kó ṣe nígbà tí mo wà nílé. Èmi fúnra ara mi, ẹni kọ́ ọmọ ẹni mọ òkú, wọn ò bí wọn dáa, wọ́n ṣe lọ lẹ́yìn ilé. Èmi ò lẹ́nì kankan bá wí o, mi ò lẹ́nì kankan bú, mi ò lẹ́nì kankan ṣe kíní kan, mo ṣe kíní lóde. Ọlọ́run ló rán mi sí níṣẹ́. Ẹ wá léèyàn ń bú mi, ẹ wá ní kí n máa sọ̀rọ̀ rẹ̀, kí n máa ṣe kíní. Nígbà tí wọ́n ń pè mí lọ́ba lẹ́wọ̀n ò lọ́ba, àwọn tá pè mí lọ́ba lẹ́wọ̀n ní ìsinsìn wọn ọ̀rẹ́ wọ̀nyí. Àwọn tá ń pè mí lọ́ba lẹ́wọ̀n ní ìsinsìn wọ́n sì kú o, wọ́n kú. Wàláì tàláì sọ́mọ́ bíi láìlẹ̀ sí láìláì ìlà wa, mi ò ṣe jù báyìí lọ síwájú Ọlọ́run ọba. Àmọ́ wàláì tàláì wọ́n sì padà tún kó wọn. Àwọn tán fẹ́ lọ rí sun, tán fẹ́ lọ rí sun prison yard lẹ́nìí, kódà kan ní owó, kan ní gbogbo rẹ̀, wọ́n dénú prison yard. Kan ní ọlá, kan ní gbogbo rẹ̀, wọ́n dé prison yard. Màá ka news ẹ̀ jáde, ó ti wà online. Eléyìí kò lórí pé Zubair Muhammed Taofeek ń ṣe propaganda. Propaganda mi kẹ̀, kí ni mo fẹ́ propaganda yìí ṣe? Kí ni mo fẹ́ fi ṣe? Ẹ lọ lè check ẹ̀ dáadáa pé àwọn tó ń kọrin tó yẹ pé rọ́ ni wọ́n ń pa níbi orin, àwọn mélòó ló kù lójú agbo mọ́? Ẹ lọ check ẹ pé àwọn àfáà tó ń parọ́ fáwọn èèyàn káàkiri káàkiri, tó ń ṣe lé, tó ń ṣe lé, tó ń ṣe lé, ẹ lọ rí béèrè lọ wọn pé mélòó ni wọn ló kù mọ́. Ẹ lọ béèrè pé àwọn newspaper tó yẹ pé junk journalism ni wọ́n ń ṣe, kó tó pé gbogbo àwọn bloggers ẹ̀ rí i lójú tí ló ti jẹ́ nǹkan tuntun. Àwa ti bá wọn pàdé tipẹ́ yẹ pé wọ́n ti máa jáde, wọn ní nǹkan tó ṣẹlẹ̀, wọn ní nǹkan tó ṣẹlẹ̀, ní nǹkan tó ṣẹlẹ̀, wọn ní tó ṣẹlẹ̀ tí wọ́n ṣe. Where are they now? Where are they? Àwọn kan bẹ nígbà yẹn tó kọ́ wọ́n kàn máa tanná wá bí tí nǹkan bá gbé ti bà, tó kàn bá ti bàjẹ́ ni tẹ́lẹ̀ bá ti ṣe kánrí nǹkan tó fi ṣe tó wọ́n ẹlòmíì, wọ́n máa fi lé wọn fi hold it to ransom. Àti rí ẹni bí tó ti ń báyàwó níyàwó sùn nígbà tó rí báyìí nísìnyí, fún wa níye báyìí, fún wa níye báyìí. Òní kọ́ ló ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Àwa yìí kò sí nǹkan tá a rí. Wọ́n kó ọpọlọ wa báyìí, wọ́n kó wa, wọ́n ní ká má ní láárí. Ọlọ́run sì kó ọpọlọ wa, ó sì láà ní láárí. Àwọn tán fẹ́ kán ní láárí òun náà, wọ́n gọ̀, wọn ò lè control phone. Ní báyìí Ọlọ́run bá ní a lè mọ́ kàwé. Àwọn tán kàwé ọ̀hún dà? Àwọn tán kàwé ọ̀hún dà? Àwọn tán fèrú lọ kàwé ọ̀hún dà? Níbo ló padà já sí fún wọn? Wọ́n padà dẹrú náà ni. Ẹrú ọmọ inú wọn náà wọ́n sì tún máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe wọlé Ọlọ́run ọba, torí pé wọn ò ní good foundation. Foundation lẹ́ẹ̀ máa fojú di.
Àwọn ẹ̀dá foundation la máa fojú di akọ́lé àti gbàgbé pé foundation yẹn ló gbé dókè. Ilé wa dókè táwa ṣe lintel, àwa ṣe gbogbo ẹ̀, àwa ṣe decking tán, àwa sọ pé foundation yẹn ò jámọ́ nǹkan kan, àwa sọ̀rọ̀ rẹ̀ ńlá burú. Ẹ jẹ́ kí sẹ́lẹ̀rú ọ jáde, yóò gba sẹ́lẹ̀rú láàyè, òun ni ó fún sẹ́lẹ̀rú láàyè báyìí tó sì báyìí yóò wo ọjọ́ kan ṣoṣo. Gbogbo nǹkan yóò ti ilé yẹn bá lóun bá ṣe jẹ́, sẹ́lẹ̀rú yẹn ni ó wò ní kéékèèké báyìí náà máa jáde, yóò sì ti jẹ́ látàbẹ́ báyìí. Foundation yẹn tẹ́ fojú di níjọ́ náà lọ́hùn nígbà tí wọ́n fi ṣe kí ẹ má dá lóyún irú ilé báyìí mo fẹ́ kọ́ látòrí rẹ̀ bá gbogbo ẹni yóò tó bá sọ pé òun ń já okùn ẹbí, wàláhì tàláhì sọ́mọ́ ẹbí láìlẹ̀, ẹ má wulẹ̀ bá fa nǹkan kan ìṣubú rẹ̀ lóde. Ẹni tó lọ́n bá ṣe tó bá fẹ́ báyé ẹ̀jẹ̀ yóò já okùn ẹbí. Ẹni tó bá ti ní ní ọ̀la yóò já okùn ẹbí. Àtàmọ̀rún náà náà sọ bèrè èwo ni kẹ́ ẹ máa sọ kẹ́ ẹ má máa tẹ̀lé. Mo jókòó njọ́ kan pẹ̀lẹ́ nìkan, wàláì èmi rẹ̀ lájọ jókòó, mo sì kọ́ ẹ̀kọ́ kan. Mo ní kíni ẹ wò ògo Ọlọ́run o, ẹrú Ọlọ́run ọba kan, àwọn mẹ́ta ni wọ́n fẹ́ pa ló já àwọn ẹbí rẹ̀ ní sọ pé wọ́n fẹ́ pa wọ́n. Ó wá ń sun ẹkún níwájú ọba, ẹ dákun, ẹ dákun, ń sun ẹkún gidi gan, ó ṣe ti mọ̀ pé wọ́n pa wọ́n ni. Ọba yìí wá ń bi léèrè pé ẹgbẹ́ni tí ń bójú jẹ́, tí ń bọkàn jẹ́ yìí lórí ike lórí àwọn tó fẹ́ pa ẹ̀, báwo lọ́rọ̀ tiẹ̀ ti ṣe jẹ́? Ó ní gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́lẹ̀ wọn lẹ́bi òun ni wọn. Ó ní ẹni àkọ́kọ́ ọkọ òun ni, ó ní ẹlẹ́ẹ̀kejì ó ní ọmọ òun ni, ó ní ẹlẹ́ẹ̀kẹta ọmọ ìyá òun ni. Bẹ́ẹ̀ ni ó ní ẹ̀ ọ̀dà náà fún pé ọtí ẹ̀ tara ìjẹ́bí òun, mo bùn ọlọ́kan nínú wọn. Gbogbo àwọn méjì, gbogbo méjì tó kù a ó pa wọn mẹ́yọ̀ kan kápá méjì. Ọkọ tí ń dunnú pé òun ni ó mú, bẹ́ẹ̀ lọ́mọ tí ń dunnú pé òun nìyẹn òun ó mú. Ẹni tó jẹ́ ọmọ ìyá rẹ̀, ó kúkú lọ́kọ kúkú lọ́mọ, á mọ̀ pàdé lọ́rùn, kò lè dunnú. Tó ń tẹnu rẹ̀ náà bá ní kó mú kan, ṣàdédé lọ́lọ́rí mú ọmọ ìyá ẹ̀. Ọmọ ìyá ẹ̀ bò níbẹ̀ ni ọmọ yóò lòun ó mú. Ọkọ rẹ̀ ń kọ́, bàbá kan bá pa Ọlọ́run sọkọ mi fún un. Ọmọ wa ń kọ́, tọ́lọ́run bá fàlùbáríkà sọkọ mi tó ń bá fẹ́, wọ́n bímọ. Ọmọ ìyá lòun ò lè nímọ̀. Ẹ̀rí bọ́lọ̀ ń ṣe yọ mí, ọmọ ìyá mi ló kó mi yọ nínú ọmọ ọkọ ní ọmọ àlè ni tọ́lọ́ nìkan wà láyé. Láwọn tán tó bí mi, ìyá mi ló bí wọn, bọ̀ wọ́n tó bí mi, àwọn náà pọ̀n mí, àwọn náà ṣẹ̀ wá sọ jáde. Ẹ̀yin lẹ mọ̀ sítórì ara mi o, gẹ́gẹ́ bí fídíò tí mo ṣe kọjá, tí wọ́n tẹ́ àwọn yẹn torí ìjẹkújẹ, torí ìjẹkújẹ tán sọ̀rọ̀ tán lánàá tó dijọ́ kejì tán tẹ̀ mọ́lẹ̀ torí ìjẹkújẹ, torí àìlójútì. Mélòó lẹ fẹ́ jẹ́nu ogún? Ogún ọ̀nà àdá tẹ jókòó sí, tẹ jókòó tí tẹ torí rẹ̀ tẹ fẹ́ bà Zubairu Muhammed Taofik lórúkọ jẹ́. Ẹ̀yẹ̀ yẹn mọ̀ ti kọ́ ya ẹ lẹ́nu pé mo tẹnu mọ́ Zubairu, Zubairu, Zubairu. Bàbá tó bí mi ni mò ń sọ fún yín. Níjọ́ kan máa wà nínú hálùwà, mo lọ rè bá obìnrin kan ṣe àdúrà ni. Mo dé láti Èkó, mo wọlé ni mò ń sọ fún wọn, mo ní bàbá, mo ní nà eléwo lẹ sọ fún pé kó ṣe sàrà tí ó ti ṣe sàrà. Ah, wọ́n níyàwó àbúrò àwọn ẹni tó wà lẹ́kọ̀ọ́ ni. Ah, Ọlọ́run mọ́ pa wá báyìí o, ẹ ti sọ pé kó ètè lọ rèé ṣe o, kódà sàrà rẹ ti kó lẹ ọkàn. Wàláhì lazim súnmọ́ bí láhì lẹ́sí láhì láhì láhì. À ń fojú di mí ni torí pé mi pẹ̀lú yín tó ń jókòó àyàn fìdí irun di. Mo bá sọ fún ọmọ ní ó ti di méjì o, tí ó bá ṣe láàrin ṣe sígbà báyìí, ẹ rí bọ́rọ̀ ló ṣe dà. Ibi mò ń ti sọ̀rọ̀ lọ́wọ́ ni dírẹ́fà rẹ̀ dé láti Èkó, ló dé wá bá bàbá mi nínú ilé. À ń pe dírẹ́fà yẹn ní Sunday. Bàbá wo, ẹ̀ ńlẹ́ o, ẹ̀ ńlẹ́ o, ẹ̀ ń tó ṣẹlẹ̀ fọ́gà mi ni o, ṣé ń tó ṣẹlẹ̀ nìyẹn, kí ló dé? Nà kò yá wọn o. Tọ́ àpẹẹrẹ tó ń rí sí ní sí ní sí ní sí ní o. Báwo la ṣe ọ̀yá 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 ká máa múra. Èmi tí mo tè kó dé, mo tún bọ́ sínú mọ́tò yẹn báyìí, a tún gbéra pì ó dé kó à ń débẹ̀ báyìí, ó di ilé rẹ̀ Ajao Estate lórí fún wa níbi tí mo gbé sọ pé a lọ rí jókòó, máa lọ rí ṣàdúrà jọ́ méje mi ò ní jáde. Bàbá mi decide láti wà pẹ̀lú mi níbi àdúrà yẹn.
A bẹ̀rẹ̀ sí máa ṣe. Ní ìjọ́ tí ọjọ́ 7 yẹn tó pé, obìnrin yẹn tí a ní ó ṣẹlẹ̀ sí pẹ̀lú ògo Ọlọ́run, ó kún lóorun, ó là mọ́lẹ̀ nínú ilé. Bó ṣe wó láàárọ̀ ọjọ́ náà báyìí, kò dìde níbi tó wà sí. Ó ọjọ́ kejì ló tó dìde. Ìgbà tó jíjọ́ kejì tó gbọ́nra rẹ̀ báyìí, lọ sọ fún dírẹ́bà pé, "Ah, àwọn bàbá ò ti mọ retí àwọn, jẹ́ káwọn tètè mọ lọ sọ́dọ̀." Ní bàbá wo ni wọ́n mọ retí yìí? Ẹni tó ẹgbẹ́ ti lulẹ̀ látàná, tó ẹgbẹ́ ibi tẹ́ sùn sí nìyí ni wọ́n ń sọ àwọn àpẹẹrẹ tó rí. Ló bá ní ká mo bá sọ pé ọyá, ẹ gbà, ẹ lọ rí, jẹ́ ká lọ rí ṣe àdúrà, ẹ jẹ́ ká lọ rí ṣe sàárà, ẹ lọ ṣe sàárà nǹkan báyìí lọ ṣe. Bàbá tó bí mi wọ́n ń bẹ̀ láyé. Ọ̀kan nínú ẹran tí mo ní ká lọ rí pa tó ń fi ṣe sàárà, mo ní ká máa sáré lọ sí Ògbómọ̀ṣọ́, kí mi ọmọ gba wọ́n sẹ́fù láì ìgbà náà gan, mi ò tiẹ̀ tí kún Jos, èmi ọmọ gbàbẹ̀ lọ sí Jos, bọ̀tí kó ni mo ti fi wálé látijọ́ náà nígbà náà pé kí n torí pé màá wọn lọ sí Jos padà ní búkúrú. Ẹ máa lọ sógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ní kẹ́ ti lọ rí pa ẹran yẹn, kẹ́ ti lọ rí ṣe sàárà tẹ́ bá fẹ́ ṣe lÓgbómọ̀ṣọ́. The reason wo ni mo fi ní ká máa lọ? Ọ lọ ṣe déédéé ọjọ́ tán fẹ́ ṣèyàwó àbúrò mi, èyí tí ń sọ fún ẹ pé mo sọ pé Tàòfíkì ní kẹ́ mọ̀ pé ẹ mọ̀ pé Zubairu, Tàòfíkì ní kẹ́ mọ̀ pé ẹ mọ̀ pé Zubairu. Àwọn kan sàárà tí mo gbà níjọ́ náà nínú ẹ̀bà, ẹ lọ rí ṣe tẹ́ bá di délé. Wàláì làzim súnmọ́ bíi láì lẹ́sí láì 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 ibi tí mò ń lọ gangan kọ́ yẹn. Bàbá tó bí mi náà jókòó níbi tá a gbé ti sọ̀rọ̀ mọ́, abẹ̀rẹ̀ sí mọ́ sọ sítórì ìdílé wa, ìran wa, abẹ̀rẹ̀ sí mọ́ sọ láàrin àwọn táìmì ẹ̀ pẹ̀lú wọn nígbà tí wọ́n wà nílé. Wọ́n sọ ọ̀rọ̀ kan bàbá wọn nígbà tí wọ́n sọ̀rọ̀ bàbá wọn báyìí, mọ́ èmi pẹ̀lú wọn jọ ń sun ẹkún, tá à ń jọ ń laagun báyìí, tá à ń jọ ń sun ẹkún lọ́pọ̀lọpọ̀ ní gbogbo wọn bẹ̀rẹ̀ tí wọ́n mọ̀. Ẹni tó kéré, ẹni tọ́jọ́ orí rẹ̀ súnmọ́ mi nínú àwọn ọmọ tí bàbá wa bí, ọdún 11 àtòsù díẹ̀ ló wà láàrin mi pẹ̀lú rẹ̀. Èmi mọ́ fa ẹran ẹ̀ lọ síbi súná eléyìí ní pé orúkọ ti tèmi sọ pé Taofiki ní kẹ́ mọ̀ pé o lórí èlò, lórí èlò, lórí èlò. Èmi mọ́ fa ẹran súná rẹ̀ lọ, òun lọ́jọ́ orí rẹ̀ súnmọ́ mi jù nínú gbogbo àwọn yòókù. Ọdún 11 sì ní àtàwọn oṣù díẹ̀. Ọdún 11 ní sọ pé èmi ní pé Taofiki, Taofiki ní kẹ́ mọ̀ pé, mọ̀ pé Taofiki, ẹ má pè lórí, ẹ má pè Taofiki ní kẹ́ mọ̀ pé. Anyway, kò bí dá, kò lè sọ lójú mi náà. Anyway, wọn ò lè sọ lójú mi because gbogbo ntọ́lọ́wọ́n bá jogún fún bàbá mi, gbogbo wọn pátá ni mo wí, kò sẹ́nì kankan tí mi ò ní règùn. Kódà kó tẹ̀ sí pé oúnjẹ ọjọ́ kan ṣoṣo ni, kódà kó sí pé oúnjẹ ọjọ́ kan ṣoṣo ni, gbogbo wọn pátá ni mo ẹgbọ́n gbọ́n mi fi pátápátá, mi ò dé kan kù, mi ò fi ṣe règùn. Ẹ wá ní Zubairu ó lè kúrò mẹ́jọ. Ọjọ́ náà ni mo ti sọ fún bàbá nínú ilé, máa ti sàn jọ, à ń jọ sọ̀rọ̀, à ń jọ ń sọ ẹkún, à ń jọ ń lágùn báyìí tó mi ń bọ́ tìkúmú tìkúmú báyìí ni mo sọ fún pé pẹ̀lú ògo Ọlọ́run, ayé tẹ̀sìn ọ̀jẹ́ irú díẹ̀ yóò jẹ́ ètò jù yẹn lọ. Ẹ bí bàbá léèrè yìí tí mò ń ṣe lọ́wọ́ ní ìsìn, wọ́n gbàgbé ni bẹ́ẹ̀ ó gbó ni òjé kan rántí mọ́. Bàbá wa Kálá Ifá, ó pè wọ́n kalẹ̀ ńjọ́ kan, wọ́n lọ sí, wọ́n lọ, wọ́n jọ ń lọ, wọ́n lọ sí Zaria, wọ́n jọ bàbá òun kankan lábàjọ sọ̀rọ̀ bí àwàdà lábà wọnú ilé. Gbogbo tó bá wù yín kankan máa wí. Mo wá láti Èkó náà ni mo fẹ́ lọ sí Mòlídì nílọrin. Ní máa sọ pé ọkùnrin ẹ mójútó, ẹ mójútó ọkùnrin yìí o, tí tó bá jọjọ wájú ń bẹ́nu àwọn tó gba ìlú yìí lẹ̀, gbogbo ayé ni wọ́n sì mọ orúkọ rẹ̀. Bẹ́ẹ̀ bá gbégun lọ́ba ní kákó ní ìsìnkú kúrò lára mi, ayé ti gbà ń bá àwọn lónìí aliasi ní ìsìn lọ́ba ní káwọn òwò ọbẹ̀ rí. Èmi tí mo gbé jáde nìyí. Tẹ́ bá ní kán gbé Zubairu náà kó ní ìsìn, Zubairu ọ̀ngàn náà kò dé ta. Èmi tí mo gbé káàkiri nìyí. Ẹ ká tó wá pé ẹ ò rí yọ kúrò, bẹ́ẹ̀ yọ gan, èmi gan yọ kúrò, torí màá jẹ́wọ́ pé Zubairu mi lára mi, màá sì jẹ́wọ́ fún yín pé Zubairu ń ṣiṣẹ́ lára mi, màá sì jẹ́wọ́ fún yín pé Zubairu rán mi níṣẹ́ tí bàbá wọn ṣe kù pé kí n má jẹ́ kíyàwó jẹ́ ìlú Ògbómọ̀ṣọ́. Orí rẹ̀ ni mo wà. Tí ì bá ṣe bẹ́ẹ̀, ṣé kò yẹ kẹ́yìn gan-an gbogbo yín ẹ bú mi, bú mi, bú mi, ẹ yẹ̀yẹ́ mi, yẹ̀yẹ́ mi, yẹ̀yẹ́ mi, ẹ ṣe gbogbo ẹ, ṣe gbogbo ẹ, gbogbo ẹ, síbẹ̀síbẹ̀ bẹ́ẹ̀ tí ṣe ń ṣe mò ń lágbára ṣe wo. Ẹ ti sọ wàhálà mi tẹ́ ń fi mí dà ní ìlú Ògbómọ̀ṣọ́, ẹ ti sọ dọ̀rọ̀ fún mi nísìn. Mo ti fẹ́ sọ di ilé iṣẹ́, mo ti fẹ́ sọ di ilé iṣẹ́ nísìn yìí. Ẹni mo ti rojọ́ jù, ẹjọ́ tí mò ń rojú nísìn, ó ti fẹ́ di ilé iṣẹ́ fún mi nísìn. Màá ní radio station, màá ní radio station mobile ni. Ìlú tí mo bá dé, tí mo bá gbé ti jókòó báyìí, mo bá fẹ́ fi run rédíò, màá run rédíò. Wọ́n pé 2 days, màá run ẹ̀ 2 days. Mo bá fẹ́ run ẹ̀ 3 days, màá run ẹ̀. Kò tí ì yé yín.
We are living the life, we are living in the world of AI. AI la wà ní ìsìn tí wọ́n máa gbé rédíò rẹ̀ sápò kálẹ̀ káàkiri, tó yẹ pé yóò gbé rédíò station rẹ̀ sápò. Àti wá ẹ ti lé wa wá ìmọ̀ yẹn, ẹ wá ṣubú fún wa nítorí nígbà tá à ń fi ń pariwo pé kíní yọ̀ọ̀dà kíní tá à ń lọ gbogbo rédíò station tó wà lÓgbómọ̀ṣọ́ làwọn káàkiri ńgbà náà pé ẹ bá wa ṣe kíní, wọn á já wa dànù, ẹ bá wa ṣe kíní, wọn á já wa dànù. Ó di pé àwọn ò lè sọ nǹkan kan mọ́ nígbà náà. But ní ìsìn kọ́, ẹ ṣe ń pariwo Taofik kálẹ̀ káàkiri, tẹ́ ń pariwo Lọ́ba Níkà kálẹ̀ káàkiri. Èmi nìkan ni o, èmi nìkan ni wọ́n mọ riot, èmi nìkan ni ta tó lè pariwo nínú ìgboro. Tẹ́ bá ti pè mí nísìn, bàbá wa Lọ́ba Níkà, ẹ dákun, ẹ jẹ́ ká mú ẹnu kúrò lórí tó wà nílé yìí. Kí ni mo ṣe fún yín nísìn? Ṣé mo dì í mú ni? Bàbá Lọ́ba Níkà, ẹ dákun, ẹ lọ ṣe sùúrù. Bàbá lọ́ka á pa ẹ dànù tó o bá ṣe kíní náà ṣe kíní. Kí ló dé? Ó ṣe jẹ́ pé Lọ́ba Níkà, Lọ́ba Níkà, Lọ́ba Níkà, Lọ́ba Níkà, Lọ́ba Níkà, Lọ́ba Níkà, kí ló dé? Kí ló dé? Bí wọ́n bá tiẹ̀ jẹ́ kódà kọ́ tiẹ̀ kọ́mọ́ tiẹ̀ jẹ́ pé ọmọ ilé Lọ́ba Níkà tó wá pé ọmọ ilé Lọ́ba Níkà ní mi, kákúmọ́ tiẹ̀ jẹ́ pé ilé Lọ́ba Níkà ní mi, kọjá pé inú ilé yín ní jẹ́ Lọ́ba Níkà, tèmi wá ya orúkọ ilé yín tí mo ṣe léyìn ọ̀tí ẹ̀ múnú rẹ̀ dùn lọ́tọ̀ lásán. But ní ìsìn kan bí Lọ́ba Níkà ṣe wà bẹ́ẹ̀ bá dákọ̀ Lọ́ba Níkà, that is the shameful thing about you. Tó bá dákọ̀ Lọ́ba Níkà ní ìsìn, the first impression tí ó give anybody náà ni pé Zubairu Muhammed Taofik nígboro Ògbómọ̀ṣọ́ ní sábà tí ní Zubairu ní ìsìn, the first impression tó kọ̀ give me ni Muhammed Taofik. Kí ni wọ́n ń bí yín nínú? Ẹ jẹ́ kí n túmọ̀ okọ̀ rẹ ti jẹ́ fún yín fún wa. Ẹ dákun, ìpè kọ́ lọ́wọ́ bá kó yẹ ká ní ọ̀tá kún ọ̀tá. Àfáà yìí, nígbà tó dijọ́ kan, ó rí i pé gbogbo mọ́ ti ṣe ń ṣe yẹ ẹrú kìíní ẹ̀ ń bá òun pé gbogbo tíra lòun mọ̀, gbogbo ẹni tó bá ti wá báyìí lòun ti mọ̀ ṣe dáadáa fún un. Ó wá decide lọ́kàn ara rẹ̀ pé tóun ó ṣe ní ìsìn ni pé kóun lọ rí bá mọ̀mọ́ òun, kóun lọ rí tọrọ àkó lọ rí tọrọ àdúrà lọ́dọ̀ mọ̀mọ́ ẹ̀ pé ìwọ ìyá mi, kí ni nǹkan tó fà á tí gbogbo ayé tó fi jẹ́ pé wọ́n fi mọ wárìrì fún mi, tán fi mọ wá nǹkan báyìí wá nǹkan báyìí tó gbogbo wọn ṣe kíní báyìí? Ẹ dákun, mo fẹ́ kẹ́ ṣàdúrà fún mi. Mo ní ṣe yẹn ni, tó bá jẹ́ pé yẹn ni, nǹkan kékeré ni. Tábà tí kírun àṣùbà tán lọ́la, kọ́ mọ́ bọ̀ wá kí wọ́n ṣàdúrà fún ọlọ́dà náà. Kí mọ́ bá gbàgbé ẹni tí ìyàwó àtàwọn ọmọ, ẹni tí ọkọ rẹ̀ àtọmọ àti ọmọ ìyá ẹ̀ tí wọ́n fẹ́ kú, tó tọrọ pé kán fún lẹ́yọ̀ kan, tó mú ọmọ ìyá ẹ̀, ọlá ọmọ ìyá rẹ̀ tó mú, wọ́n release gbogbo àwọn yòókù, nítorí pé ọba yẹn rántí okùn ẹbí, ó sì wo nǹkan tí Ọlọ́run bá wí nípa ẹni tó bá so okùn ẹbí pọ̀. Ẹbí gidigidi lọmọbìnrin yìí so pọ̀ yìí nídìí èyí, ẹ tú gbogbo wọn lẹ̀ fún wọn mọ́ lọ, torí pé kí ni Ọlọ́run bá ní gbogbo ẹni tí bá ti ń já okùn ẹbí, ó lóhùn Ọlọ́run bá ní bá wọ̀ yájà. Bọ́lọ́run bá sì ti fọ̀tẹ́ ẹni hàn ní kọ́ ọ́, no, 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 kò lè pani mọ́, kò lè. Nígbà tí ẹni tó pera rẹ̀ lẹ́jẹ̀ mi bá fi lè mú ọ̀tá mi wọnú ilé tó wá jókòó ti bàbá mi, àrọ́wọ́ ó lẹ fẹ́ ṣe fún mi pẹ̀lú ẹ̀? Ṣé peanut tán fún sẹ́wọ̀n ní tán? Bàbá ń lọ ni o, bàbá ti dá fírí o, kí ẹ ṣe pé wọ́n pa wọ́n o. Bàbá ti kú, àìtí sin wọ́n ni o. Extra over extra time ni wọ́n ń ṣe lọ́wọ́. Àwa yín lókùn tájọ mọ̀ ṣayé lọ. Bí tẹ́ bá bàjẹ́ dé, ojú wo la fi mọ wòra wa? Etí wo la fi mọ gbúrò ara wa? Tá a máa wá tún gbúrò ara wa lórí pépà, lórí ibi kékeré, bó o láṣẹ wí, a wà máa dojú pamọ́ báyìí láti máa sọ pé àmọ̀ tán pẹ̀lú lágbájá, àmọ̀ tán pẹ̀lú lágbájá. Ọlọ́run ní ṣe tèmi bẹ́ẹ̀. Kí ni ká tó mọ fẹ́ fà jáde? Ọmọ yìí jí láàárọ̀ kùtùkùtù lẹ́yìn ìgbà tán kírun àsùbá tán, lọ rí bá fa ẹ̀, ó lè bá mọ̀mọ́ rẹ̀, kí mọ̀mọ́ rẹ̀ ó ṣàdúrà fún un. Ìgbà tí mọ̀mọ́ ṣàdúrà fún un, ntọ́ jáde lẹ́nu mọ̀mọ́ ni pé wọ́n lọ́hùn, gẹ́gẹ́ bí mo ṣe mọ ti tọrọ lọ́dọ̀ rẹ lójoojúmọ́, wọ́n lọ́hùn, 100 ọ̀tá ni mo tọrọ fọ́mọ mi láti àsìkò yìí lọ, láti ìgbà yìí lọ, títí títí láéláé. Wọ́n lọ mọ́sà wá ṣe ọ̀tá àwọn ọmọ mi, mọ́sà ṣe ọ̀tá ọmọ mi, mọ́sà bá mi ṣe ní ẹgbẹ̀rún. A ọmọ yìí ṣọ́ọ̀kì ọmọ bó ṣe fẹ́ gbé ọwọ́ sókè tó fẹ́ gbé gbà. Wọ́n lẹ ní mọ́ ṣọ́ọ̀kì. Ọ̀rẹ́ ò lè mú ẹ débi kankan torí mo ṣe mọ́ rìn ní yóò pé kọ́ ọmọ wà lẹ́yìn òun ni ẹ lè jọ rìn papọ̀.
Bẹ́ẹ̀ jọ dáṣọ, yóò mọ wo tiẹ̀ pé ṣé ti tòun, ṣé wọ́n rán tòun dájú tiẹ̀ lọ. Láàrin ẹ méjèèjì, ẹ mọ wo superior láàrin ara yín pé ta lójú lè lọ, ta lójú lè lọ, lẹ́jọ́ mọ́ ṣe láàrin ara yín. Ẹ fi ní fi débi tí ẹ dé. Ṣùgbọ́n ọ̀tá yóò mọ lé ọ ni, yóò mọ lé ọ ni, yóò mọ lé ọ ni. Ẹdún, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin ọ̀tá mi tẹ́ lé mi, ibi tẹ́ ń lé mi lọ, Ọlọ́run bá kò ní jẹ́ kẹ́ nísinmi, torí àìní nísinmi yín náà ní ó jẹ́ kẹ́ máa dà mí láàmú káàkiri tí màá fi máa débi ògo yín. Pẹ̀lú ògo Ọlọ́run, lójoojúmọ́ màá máa jẹ́ bànújẹ́ fún yín. Kì í ṣe pé màá máa jẹ́ bànú, màá máa jẹ́ dùnú fáwọn èèyàn láyé. Ìdùnnú tí mò ń jẹ́ fáwọn èèyàn láyé yóò máa jẹ́ ìbànújẹ́ fún yín. Ìbànújẹ́ sì ni ẹ ò ní lè sunkún rẹ̀ jáde. Ìpín ń jẹ́ bànújẹ́. Kí ní ń bà yín nínú jẹ́ nísìn? Ó ń lọ sáàfin, ààrẹ mùsùlùmí ti pè é, Báṣọ̀run Àdínì ń bá sọ̀rọ̀ lọ́wọ́, Alhaji Abdulaziz àníṣiníṣi wọ́n ń pè mí tán bá mi sọ̀rọ̀, ẹ dákun, mò ń bọ̀ nísinsìnyí, mò ń bọ̀. Ó ti jẹ́ bànújẹ́ ọkàn fún wọn, ó ti jẹ́ bànújẹ́, ó ti jẹ́ bànújẹ́, kò jẹ́ ká lè sùn. Kí ló dé? Ẹ̀rọ wọn sọ pé kí wọ́n lọ rí bó lọ́wọ́ wọn ni. Ọ̀rọ̀ ọdún là ń sọ lórí pé kí ló lè bá a dá. Inú tún bí yín, inú tún bí yín, kò tọ́ kínú yóò dùn. Bẹ́ẹ̀ yóò bá sì ti dunnú sí nǹkan èèyàn, nǹkan tiẹ̀ náà mọ̀ bàjẹ́ ni. Èyí tẹ́ ẹ ṣe ní ìsìn, kí lẹ rò pé ṣe? Ẹ rò pé ṣe tó, ẹ rò pé fi ẹyẹ mi ni. Ẹ mọ̀ pé gbogbo ayé ti rí ní ìsìn ní ìjẹkújẹ. Àwọn tó fún yín lówó ọ̀kẹ́ lórí ṣe sẹ́, ẹ rò pé wọn, ẹ rò pé wọn mọ̀ pé mò ń sòótọ́ ni. Ẹ mọ̀ pé wọ́n ti rí yín léèyàn burúkú báyìí. Ẹ rò pé wọ́n ti mọ̀ yín lọ́tà mi báyìí. Ó dìgbà tẹ́nìkan bá ṣe sọ, tẹ́wọ́n sì gbà tán máa ń woṣẹ́ fún mi kí n tó mọ̀ sọ pé lágbájá lọ́tà mi nísìn. Bàbá ò ní problem, ogbó ní dààmú bàbá. Bàbá ò ní nínú àwọn tó ṣe kíní ẹ̀ mọ́ tó ń pè mí nínú wọn ní ẹ̀lọ́ ẹ̀lọ́ ní tiẹ̀ mọ́ ọ̀dà nísinsìnyí máa sáré lọ nísinsìnyí kí n lọ níbèrè kíní ìṣẹ̀lẹ̀ lẹ́yìn tó jókòó ṣe. Wàláì tàláì, ọ̀tá mi ló ní ìbànújẹ́. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń pè mí, tẹ́ ń console mi, wàláì mo dúpẹ́ lọ́wọ́ yín. Brọ́dà mi, ààrẹ HMA Jàfó ńlá, olórin ni, ó wà ní UK. Ọlọ́run bá yọ̀ bá ń gbọ́wọ́ yín sókè, yóò mọ̀ wá pẹ̀lú yín gbogbo ìgbà. Ẹ dúró tì mí gidi gan lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kódà kí n tó wọ studio ní ìsinmi pinnu látújọ padà tó fi sọ ọ̀rọ̀. Ọlọ́run ní báńkà wọn jẹ́. Bàbá ààrẹ mùsùlùmí, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìyànjú tẹ fún mi. Ọlọ́run bá yóò mọ̀ bá mi wà pẹ̀lú yín ní gbogbo ìgbà. Ọlọ́run ní fi yín lẹ̀. Ẹ̀sìn Islam tí ẹ̀ ń sáré pé kó má bàjẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, pẹ̀lú ògo Ọlọ́run kò ní bàjẹ́. Ẹ ti ní foundation tó dáa. Bàbá fi foundation tó dáa lẹ̀, bọ̀dá yín náà gbé lẹ̀, ẹ̀yin náà tún dé, ẹ sáré pé kó má bàjẹ́, ó sì wà lọ́wọ́ bẹ́ẹ̀, kò ní bàjẹ́ lọ́wọ́, kò sì ní bàjẹ́ lọ́wọ́ àrọ́mọdọ́mọ yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú àwọn calls tẹ́ ń ṣe pẹ̀lú mi, tẹ́ fi console mi. Ọlọ́run bá yọ̀ bá mi pẹ̀lú yín. Bàbá Abáṣọ̀run, the last call tí mo gbà ní ẹ kó pé máa wọ studio láti bí mo fẹ́ mọ sọ nǹkan tí mo ń sọ. Kò sí nǹkan yín kankan tọ́lọ́run bá yóò bàjẹ́. Oore yín ọmọ pọ̀ sí ni, àwọn ọmọ yín wọ́n mọ̀ bá láàánú pàdé, àwọn yóò mọ̀ dúró tì wọ́n. Ìbànújẹ́ kò ní súnmọ́rọ̀ yín láyé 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 láyé, lọ́lá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alhaji Abdul Aziz Ọládìran, gbogbo bẹ́ẹ̀ ṣe ń sáré pé ààfin Ṣọ̀ún, aga Ṣọ̀ún kò gbọ́dọ̀ wó institution yẹn, pé kò sẹ́ni tí ó bàjẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Báyìí ó kéèyàn ṣe gbágbára rẹ̀ tó, báyìí ó kéèyàn ṣe ní owó tó, báyìí ó kéèyàn ṣe gbọ̀ngàn tó fẹ́ ṣe, tẹ́ ẹ wí, tẹ́ ẹ sọ, tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ kí bàjẹ́ kó bá ìlú Ògbómọ̀ṣọ́, pẹ̀lú ògo Ọlọ́run kò sí nǹkan bàjẹ́ kankan tí ó bá ọ̀rọ̀ tí yín ràn. Ọlá bíbí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọlá kún ọlá fàyàkùn ọlá Muhammad rasulillah sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Wàláì tàláì, ẹ fi ẹ̀mí ẹni Ọlọ́run àti ẹni rí ẹ fi mọ̀ mí, inú mi sì dùn. Mi ò lè dúpẹ́ fún yín, wàláì mi ò lè dúpẹ́ fún yín tó. Àwọn ọmọ pé lọ́lọ́ Ọlọ́run, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò bá mi dúpẹ́ fún yín bí mo ṣe dúpẹ́ lọ. Yóò bá mi dúpẹ́ fún yín bí mo ṣe dúpẹ́. Inú mi dùn o, wàláì tàláì. Ẹ má lérò pé mo bọkàn jẹ́ o. No, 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 no. Mo sọ fún yín pé à ń ta àwo tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá dé pálọ̀ bàbá mi ní sẹ́yìn ra àwọn àwo ògèrè wọn báyìí tán ga láwọn ètò àti takù nígbà náà, ẹ bá lọ́dọ̀ wọn. Haruna Ìṣọ̀lá lọ kọrin kan, ó ní bó wólu ni, bó bá wólu ni kò lè pa ni, Igi tí ẹ fẹ̀yìntì báyìí tí ò gba ẹni dúró, bírú igi yẹn bá wólú yẹn lẹ́sẹ̀, wà láì kò lè pa yẹn. Orí àtọrùn lọ́rọ̀ wọn kò ṣòro gbé sáré fún gbogbo ara mi. Lọ́rọ̀ àwọn tí mo mọ ìpìlẹ̀ wọn ni, àwọn tí mo mọ ìpìlẹ̀ wọn ni. Wọ́n ní lókùtẹ́ fẹ́ gbọ́ nípa tèmi. Èmi, reality tí yín ni mo rí láti bẹ̀rẹ̀. Wọ́n ní lẹ́gbọ́, àwọn ẹlòmíì sì sọ wọ́n ní fún yín torí àti fi túnra wọn ṣe. Àwọn láàrin wọn nìyẹn, àwọn nu Ọlọ́run nu. Àmọ́ reality ti yín ìní, ẹ má jẹ́ kí n ìní jẹ́ kí inú bí mi débi pé màá sọ fáyé. Sincerity tí yín lọ́kọ̀ọ̀kan ni, ìní jẹ́ kí inú bí mi tí màá fi sọ pé báwo ló ti ṣe rìn. Ẹ gbọ́n tí wọ́n fi fún yín jàmọ́, ẹni tó dàgbà jù nínú ọdún 11 ni mo gbà lọ́wọ́ ẹ̀, ká tó wẹ́ pé àwọn yòókù. Ẹni tó dàgbà jù nínú wọn, ọdún 11 ni mo gbà lọ́wọ́ ẹ̀, tí ń lo ọ́ fún mi. Orúkọ Taofik ní kẹ́ mọ̀ pé o mọ̀ pé o kò bàbá sùn lórí mọ́. Alhamdulillahi, mo dúpẹ́ fọlọ́ pé kò shake mi, wallahi kò shake mi rádà. Mo kàn tó make gbogbo nǹkan tó mú mi busy náà ni pé gbogbo àwọn kan tá a fẹ́ lò fún gbogbo kíní rédíò àwọn kankan náà là ń sáré sáré lé sáré lé sáré lé. À ń sì ti make àwọn little little trials lórí rẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Á padà jọ gbádùn ara wa lọ́lá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí mo ṣe wí, ààrẹ HMA Jàfó ńlá, Ọlọ́run bá yóò jẹ́ kó mọ ju yín ṣe. Ohun yín kò ní há. Ẹ má ti ń pè é lójú agbo, ìrọ̀rùn lẹ́sìn mọ́ kọ́, wọ́n sì mọ́ gbọ́n mọ́ gbà. Lẹ́yìn báyìí, a fẹ́ kéde látọ̀dọ̀ títí wa náà wípé gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora yẹn tó yẹ pé mo ní báàgì ni, mo ní kẹ̀kẹ́ ni, mo ní kankan ni, mo ní kíní kan mo fẹ́ tà ni, mo fẹ́ ṣe kíní, àwọn ò ní bá yín gbowó sọ́wọ́ o. Àwọn bá yín advertise ọjà yín. Ní tẹ́ fẹ́ fún wa, tẹ́ bá ti tà tán, ẹ mọ̀ sọ sínú àkáǹtì wa nínú nǹkan tá a bá ti jọ agree pẹ̀lú yín, agreement lájọ ṣe pẹ̀lú yín. Á sì mọ̀ fún yín ní nǹkan tá a mọ̀ fún yín ní ibi tẹ́ sanwó sí, ibi tẹ́ bá ní ká bá yín polówó rẹ̀ sí láàrin pẹ̀lú Ọlọ́run. Ẹni ẹ bá gbé fún lágbájá, tẹ́ bá ti sọ fún wa pé lágbájá ọgbà ọjà, ọjà yóò ní sọnù, á bá yín gbọ́jà yín fẹ́ tẹ́ fẹ́ gbọ́jà fún, ẹ sì fún wa láwọn percentages wa tẹ́ bá fẹ́ gbà. So channel yìí, ó tún wà fún gbogbo ẹni tó bá fẹ́ polówó ọjà rẹ̀, bá fẹ́ kọ́ máa run nìkan currently ní bàbá tí ń ṣe program lójoojúmọ́, ká máa bá run ẹ̀ pé tọ̀ ìyá alágbájá tó wà ní London ní ń tarú nǹkan báyìí níbi báyìí, ń tarú nǹkan báyìí níbi báyìí, tó wà lamẹ́ríkà ń tarú nǹkan báyìí. A ti rìn jìnnà ẹ̀yìn ọ̀tá ní tí ọmọ bá yín jẹ́ nù ní ọ̀ràn yín wọnú ní tí ó gbé yín wọ kòtò nù. Wọ́n ti ń wo Zubairu Muhammad Taofik ní Germany, mi ò sì tí ì débẹ̀ rí. So a tún ti ní fans káàkiri tí mọ gbogbo bí tẹ́ lè fọkàn sí pé ẹ ti dé àti bí tẹ́ ẹ ti dà, fans tiwa ti wà ń bẹ̀. Wọ́n ti mọ Zubairu Muhammad Taofik, wọ́n ti mọ lọ́ba ní káà. So èyí tó ń kọ́ sẹ́ẹ̀tù padà lọ bá àwọn eléyìí náà kẹ́tù lọ ṣe announcement kẹ́ lórí báwọn tó ń lọ́hùn story. So gbogbo ẹni tó bá ní nǹkan kan tó bá fẹ́ advertise, pẹ̀lú ògo Ọlọ́run, channel yìí wà nílẹ̀ fún wa láti pé ká advertise lówó lówó kékeré. Wàhálà ànífi ní anybody lára. Lẹ́yìn owó iṣẹ́ wa, kò sí nǹkan mìíràn tá a fẹ́ gbà. Ọjà yín, ànífọkàn sísì yín, ànífọkàn tọrọ yín. Ẹni tẹ́ bá sanwó fún, ẹni tẹ́ bá tajà fún, owó yín ó lọ sí àkáǹtì ní direct into your account. Kò sí kankan tá a fọ́ lé lórí. Gbogbo tẹ́ bá sì ti polówó nínú ọjà pé ká bá yín polówó rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ ń bá ń polówó níbì kan ní ₦10 lọ́dọ̀ tiwa, pẹ̀lú ògo Ọlọ́run, á bá yín ṣe ní ₦5. Á mọ rẹ̀ wálẹ̀ torí pé a fẹ́ kí gbogbo wa kájọ succeed nínú ìrìn àjò ìgbésí ayé wa ni. Ọlọ́run bá kò ní báńkì ẹnì kọ̀ọ̀kan wa jẹ́, most especially àwọn tó bá jọ ohun Ògbómọ̀ṣọ́, a fún wọn ní that discount of 50%. Gbogbo ọjà tó máa ti ń polówó tó bá pé ₦100 ní, pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ti jọ ọmọ Ògbómọ̀ṣọ́, àbọ̀ ṣe lórí ₦50 pẹ̀lú ògo Ọlọ́run lọ́la Nẹ́bí Muhammad sallallahu alaihi wasallam. Èyí orí báyìí lórí gẹ́gẹ́ bí advert. Ìròyìn lókùtà fẹ́ fúnra wa. Kí ni ìròyìn tá a fẹ́ fúnra wa níbí? Ìròyìn àkọ́kọ́, wọn ní tígi bá wó lugi, tókè rẹ̀ lèèyàn máa kọ́kọ́ wò, lèèyàn kọ́kọ́ gbé. Ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá, àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ òun ni wípé àwọn bàbá wa Rọ́bítà, àbí ní nǹkan bí oṣù tó kọjá, wọ́n jáde, wọ́n wá sí Ògbómọ̀ṣọ́ láti wá pẹ̀tù sí aáwọ̀ tí ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. So communique wọn tó jáde, ó ní a fẹ́ kà fún gbogbo wa ní Yorùbá, fún àwọn tí Ọlọ́run bá ní pé kán mọ́ tí ì rí communique yìí gbà ní tó jẹ́ pé wọ́n ṣetán láti ní kí wọ́n ní lọ́wọ́.
Á fún yín ní phone number yìí, but lórí Telegram ló wà, torí channel yìí, lórí Telegram la fi sí, Ìmọ́lẹ̀ Online TV lórí Telegram account. Anything from tomorrow morning, ẹni tó bá ti ní, kó make request fún. I will send the PDF rẹ̀ fún report bó ṣe wáyé kí wọ́n kà á, torí àwọn bàbá ní rọ́bítà wọn ò ṣàbòsí lórí tó wà nílẹ̀. Wọ́n fẹ́ kí gbogbo ayé kórìnà rí nǹkan tí ń lọ, kò ní sínú kí wọ́n mọ̀ sọ pé bí wọ́n ṣe àbòsí nínú rẹ̀. So nínú nǹkan tí wọ́n bá jáde, àbájáde wọn, wọ́n dúpẹ́ fọ́lọ́run, wọ́n sì fìyìn fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá sọ fún wa pé tọ̀, àwọn dìídì bọ́ sínú ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí òfin tó wà nínú Alukur'ani lórí pé tí àwọn ọmọ ìyá méjì tó máa ń jà, lábá rí àwọn aṣíwájú tó bá wà ńbẹ̀, káwọn aṣíwájú yẹn kan jókòó láti ṣe àtúnṣe láàrin àwọn èèyàn méjì. Kódà tán bá rí ẹni tó bá yẹ pé bá ń ṣe kò ṣe dáadáa, kí gbogbo wọn kan jọ pawọ́pọ̀ láti bá wí ẹni tí wọ́n sì rẹ́jẹ, láti fún ní sùúrù, láti pé torí pé kí ni kán lè bá pẹ̀tù sí aáwọ̀ tó bá wà ńbẹ̀, wípé torí pé Ọlọ́run bá ń kọ́ ọ fẹ́ràn gbogbo ẹni tó bá yẹ pé máa ń ṣe déédéé, tó sì tún wà lórí òdodo lórí nǹkan tí ń ṣe. So ìyẹn ni ó dáyà já wọn nínú iṣẹ́ Ọlọ́run bá pé a sì wá gbọ́rọ̀ ilé ìtọ́ ẹ̀pọ̀ Ọlọ́run bá lọ́sọ̀rọ̀ táwọn ọmọ ìyá wa tá a sì jọ wà, táwa rí pé nǹkan kan bá ń ṣẹlẹ̀ tó di pé wọ́n kò jọ bá ń fẹjọ́ sùn kọjọ kan náà ti wá sọ níbi program àwọn oníjẹ̀bù. Ó ní dandan káwọn gbá àwọn èèyàn dìde, wọ́n sì gbá àwọn èèyàn dìde. Wọ́n wá ní nínú nǹkan tí àwọn wá ṣe nílùú Ògbómọ̀ṣọ́, àwọn rí i pé àkọ́kọ́ náà ni pé láti sọ̀rọ̀ nípa àwọn tí aáwọ̀ yìí wà láàrin wọn. Àwọn ta ni wọ́n ní aáwọ̀ yìí wà láàrin wọn? Àwọn náà ní ilé Ayélára, àwọn náà ní ìmáàmù, àwọn náà ní kábíyèsí wa, bàbá wa Ghandi Ọláoyè Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, àti àwọn Muslim community, e.g. League of Imam and Alfas tògbómọ̀ṣọ́, NACOMYO àti other Muslim societies tó wà lÓgbómọ̀ṣọ́, láti wá pẹ̀tù sáwọ̀ tó wà láàrin wọn. Further consultation tí wọ́n tún ṣe náà ni pé láti pé kán fi clear, kán lè bá rí òkodoro nǹkan tó ń ṣẹlẹ̀ iná ni pé wọ́n dọ́dọ̀ bàbá wa Ìbà Abógundé. Wọ́n wá ní nígbà tí àwọn kọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn Ògbómọ̀ṣọ́ League of Imam and Alfas, àwọn eléyìí wọ́n kó ẹ̀hónú wọn, wọ́n kó jáde, wọ́n fi hàn gbogbo ayé wípé nínú nǹkan tó bá wọn nínú jẹ́ jù ni pé àwọn rí i pé àáfàá Yunus Toliat wípé ó ń lọ sí court bí ìgbà tó yẹ pé èèyàn ń lọ sí toilet kó padà ni. So ọgbọ́n náà ní ń dá kó fi léyìí pẹjọ́, kó fi tòun pẹjọ́. Gbogbo ẹjọ́ tó sì wà ní kóòtù pátápátá, kò sí kankan tó yẹ pé báyìí ò kò ṣe sá fún, tó yẹ pé ẹjọ́ náà kì í ṣe pé torí tiẹ̀ náà fi lọ pé ọkọ̀ lẹ́sẹ̀. Ó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fáwọn wípé nígbà tó sì dé táì dé báyìí, ó gbẹ́sẹ̀ lé gbogbo àwọn lórí mọ́lẹ̀ ni, àtàwọn tó tó bí, àtàwọn tó jẹ́ irọ́ fún, àtàwọn tó jẹ́ pé wọ́n tó tún bí ẹni tó tún bí òun gan náà, pé gbogbo wọn pátápátá ló ní dandan àfi kán wà lábẹ́ bàtà òun. Òun sì ṣetán láti bá anybody ṣe, kí wọ́n lọ rí dá dúró láàrin ara wọn. Wọ́n ní ó jẹ́ kan nínú nǹkan tí ó ń dà wọ́n láàmú, wípé ọ̀pọ̀lọpọ̀ gbà bí irú àwọn ẹgbẹ́ tí ń gbé lọ sí kóòtù tó rò pé wọ́n ń gbé lágbára ló ń gbé lọ làkàṣègbè lọ sí kóòtù, at the same time mùsùlùmí náà ní bíi tiẹ̀. So members àwọn náà làwọn náà mọ kàwọn kó gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí tó yẹ pé wọ́n lọ sí kóòtù, ó jẹ́ ìbànújẹ́ ọkàn fáwọn. Wọ́n ní lẹ́yìn bẹ́ẹ̀, gbogbo nǹkan tó jẹ́ pé bíi dúkìá àwọn NACOMYO àbí tó jẹ́ pé wọ́n ní lọ́fíìsì ń bẹ̀, gbogbo ẹ̀ lọ́fọ́n dànù ní nígbà tóun dé, wípé òun fẹ́ lu ààyè, torí náà kí wọ́n kó gbogbo ẹrù wọn jáde níbẹ̀. Tó bá tiẹ̀ ní kán wá kó ni kò bá dáa, wípé ó fọ́n gbogbo ẹ̀ dànù lọ́bàjẹ́. So ìyẹn tẹ̀ wá mọ díẹ̀ wípé wọ́n fi ẹ̀sùn kan wípé ọ̀kan nínú àwọn member wọn, wípé àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n lọ rí ká ìyá ọ̀kan nínú àwọn member wọn mọ́lé tí wọ́n nà wọ́n, wọ́n ẹ̀ tún na àwọn àbúrò wọn, débi pé ọ̀rọ̀ náà tún padà wá di ẹjọ́, tó padà wá lọ sí kóòtù, tán kọ́ tán lọ sí kóòtù sí pé ìgbà wo la tó fẹ́ ṣe irú eléyìí dà, pé nǹkan tí àwọn àyímọ̀tán sọnù. Wọ́n ní síbẹ̀síbẹ̀ náà, attempt wá láti pé wọ́n ní wọ́n fẹ́ pa òmíì nínú àwọn ọmọ ẹgbẹ́ àwọn, torí pé ọ̀kan bẹ tí wọ́n lọ rí ká mọ́lé. Nígbà wọ́n ká mọ́lé, ìgbà tó di pé ó pariwo jáde pé ẹ dákun tó lọ́, ẹ gbà mí, ẹ mọ̀mọ̀ ṣe mí báyìí. Àbálọ àbábọ̀, wọ́n sá pé àwọn ọlọ́lá tó nínú àwọn tó rán wọn níṣẹ́, ẹ dákun, ẹ bá mi bẹ̀ wọ́n o. Ǹgbọ́n náà ṣé bí wọn náà sọ pé ò ṣe tiwa ni, ẹ dúró ni mo ṣe tán láti ṣe titi yìí. Wọ́n ṣàgbára rẹ̀ lẹ̀. So wọ́n fi ẹ̀sùn yẹn náà, wọ́n tó fi kàn wọ́n nínú ẹjọ́ tí wọ́n rò. So wọ́n sọ pé ẹ̀sùn tuntun kàn wọ́n náà wípé ó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fáwọn láti pé àwọn kan ń bẹ tí wọ́n máa ń make call, tí wọ́n máa fi halẹ̀ máwọn èèyàn nínú ìlú, á ṣe báyìí, á ṣe báyìí, á ṣe báyìí, á ṣe báyìí. Nínú ìwádìí wọn pátápátá, wọ́n tún wá lọ rí padà rí wípé àwọn ọmọlẹ́yìn ìmáàmù ni náà ṣe kíní yẹn fún àwọn. Wọ́n á ní nínú àwọn tó yẹ pé wọ́n dákún wàhálà ẹ̀sìn nílùú Ògbómọ̀ṣọ́, tó ń jẹ́ pé ó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fáwọn gidi gan, táwọn fẹ́ kí àwọn rọ́bítà kan ṣiṣẹ́ lé lórí, nínú wọn ni Mufti Ìwó wà, nínú wọn ni Ajígini wà, nínú wọn wọ́n ní Ẹ̀sà Òkè, Làbíbù Lágbàjì, Adam Fani, Professor KK Ọlọ́ṣọ́ àti arákùnrin kan tí wọ́n ń pè ní Láfíàjì, wípé àwọn yìí o, wọ́n wà ní jìnnàjìnnà ní wọ́n wà nínú òkùnkùn náà ti ń tafà sí ìmọ́lẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́. So nídìí èyí, àwọn ń bẹ àwọn rọ́bìtà pé wọ́n ti ṣe wáyìí, kán dákun, kán gbìyànjú láti bá wọn ṣe nǹkan lórí rẹ̀, torí pé ìpàṣẹ imam làwọn tán ṣe mo tán ṣe yẹn náà fi ń ṣe láwọn lórí, wọ́n sì ní àwọn ẹ̀rí lé lórí. Gẹ́gẹ́ bí mo ṣe kọ́kọ́ sọ síwájú, àwọn nàkọ́míà wọn, àwọn náà tó complain lórí pé wọ́n bà gbogbo àwọn àga àwọn àti ilé ìpàdé àwọn, wọ́n fọ́n ká, wọn ò jẹ́ káwọn orí ibi tí àwọn ti máa ṣèpàdé mọ́. So bí gbogbo àwọn kan ṣe bàjẹ́ nù. Lẹ́yìn èyí tó fi kàn rẹ̀ ní ọ̀dọ̀ àwọn àyímọ̀ ni wípé ìmáàmù lọ rè ṣí account. Account tó ṣí yìí, ó dá sí ni, kò sí lórúkọ gbogbo ìlú. Account ti ìlú tó wà lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀ pé àwọn ò lò mọ́. Èyí tí òun ṣí inú wọn mọ̀ lò. So òun nìkan ló dá lo orúkọ ara rẹ̀ fẹ́rẹ́fẹ́ tó fi ṣí account yẹn, tó fi lo account yẹn. Wíwọlé àti jíjáde, wíwọlé rẹ̀ òun náà ni ó mọ̀, bí ó ṣe jáde nínú owó níná, kò sẹ́ni tó tún lè mọ̀ mọ́ àfi òun náà. So nígbà tí wọ́n parí eléyìí tán, àwọn wọ́n wá padà lọ sọ ọ̀dọ̀ wọ́n lọ sí ààfin bàbá wa kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o, kábíyèsí o, láti pé kán lọ rí béèrè kan, láti lọ rí kí kábíyèsí pé àwọn wá níbí, àwọn wá sÓgbómọ̀ṣọ́ láti pé káwọn wá ṣe àtúnṣe àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní nǹkan tí àbájáde tí wọ́n bá jáde tán sọ fún kábíyèsí ni pé, that is, ntọ́jáde látọ̀dọ̀ kábíyèsí ni pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ àwọn, pé ọ̀rọ̀ family ni, ọ̀rọ̀ family ilẹ̀ Ayílára lélẹ́yìí tí kò kàn àwọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wàhálà yìí ti wà nílẹ̀ kó tó pé àwọn di ọba, àwọn dé wá bá ní àwọn ẹ̀sọ́ pé kán lọ rí yanjú rẹ̀ nílé. Lẹ́yìn báwọn lábẹ́ ọ̀rọ̀ yìí náà ti bẹ̀rẹ̀ sí mọ́ báwọn fà wípé mọ́sálásí títa ààfin ni, kì í ṣe ààfin, èyí tó mú tó yẹ pé ara fi kò wọ́n láti pé kán torí rẹ̀ kán lọ rí pé ààfin ní ẹjọ́ ní kóòtù láti lè rí mọ́ kílèmù. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n lọ rí ṣe kí ní tán lọ rí ṣe kí ní yìí, àwọn alábàárò alájọṣe pẹ̀lú ìmáàmù ni tán fi gbogbo eléyìí láti pé kán wọ́n fi dẹ́rù ba kábíyèsí lórí àpèrè pé wọ́n ti ṣe ṣe nìyẹn. Kábíyèsí wa sọ wípé kódà níbi tó tún ká wọn lára dé, Yunusa tún bọ́ ọ̀rọ̀ rẹ̀ débi wípé ó ń bú àwọn, tí wọ́n bá sì tún bú àwọn lórí múmbàr ní tí wọ́n ń bá wọn pé àwọn ọmọ pé àwọn mùsùlùmí pé orí múmbàr wọ́n sọ bẹ́ẹ̀ di àyè ibi tí wọ́n ti máa bú èèyàn ni, wípé kíní yẹn ó jẹ́ ìbànújẹ́ ọkàn fáwọn gidigidi gan, pé ó dùn àwọn gidi, pé ó wà wọn léegun. Ṣùgbọ́n bó làwọn ti ṣe ṣe, àwọn ọmọ wò níran, kò sí nǹkan táwọn fẹ́ ṣe bọ́tí nǹkan táwọn kàn mọ̀ ni pé nǹkan mẹ́ta péré ni làwọn fẹ́ kí ẹ̀yin committee tẹ wá yìí kẹ́ bá wọn ṣe. Tẹ́ bá ti rí mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe, gbogbo yòókù ó ti bù ṣe. Alákọ̀ọ́kọ́ ni pé kí Yunusa kó lọ sílé wọn, kó lọ pẹ̀lú àwọn ẹbí rẹ̀, kó lọ rí parí. Tó bá ti parí rẹ̀, kó mọ̀ bọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé kán jẹ́ ká mọ̀ pé mọ́sálásí yìí o, ààfin ló ní, torí wípé tí àwọn bá ní mọ́sálásí yìí ò kì í ṣe títa ààfin, àwọn baba ńlá bàbá àwọn tí wọ́n kọ́ mọ́sálásí tó yẹ pé wọ́n ti ń lò wọ́n lọ, wọ́n lò wọ́n lọ, wọ́n lò wọ́n lọ, tí ó bá sí àwọn náà mọ́, táwọn kan bá wá déédéé gba mọ́sálásí kò lọ́wọ́ àwọn, yóò mọ wà nínú ìtàn pé torí pé àwọn jẹ́ Kìrìsìtẹ́nì làwọn fi ju ogún ìdílé àwọn, làwọn fi jù sí ìta. So nídìí èyí, gbogbo táwọn bá lè ṣe láti pé káwọn gba mọ́sálásí yẹn kalẹ̀ fún ìdílé àwọn, ìdílé ọba ni làwọn ò ṣe. Ìpè so àwọn dẹ̀ fẹ́ kán báwọn yanjú rẹ̀ láti pé kán lè mọ̀ pé ṣé àwọn lẹ́tọ̀ọ́ sí mọ́sálásí àbáwọn ò ní lẹ́tọ̀ọ́, ṣé ààfin ló ní mọ́sálásí àbí àwọn individual náà ní, pé àwọn ò jókòó tì. Lẹ́yìn báyẹn, àwọn pẹ̀tù sínú ilé wọn láti pé kí ilé Ayélára kan lè bá ní àlàáfíà. Nínú rẹ̀ ni pé nínú àlàáfíà táwọn wà ní pé àwọn ránṣẹ́ pé ẹni tí ń ṣe ẹni tí wọ́n ń lò gẹ́gẹ́ bí mọ́gààjì fún Yunusa. Gbà táwọn pè é pé wá, ọ̀dọ́ ni ọ́, ọ̀dọ́ ni Yunusa, kí ló dé tẹ̀ fi lè gbìyànjú láti rí àwọn àgbààgbà kẹ́ sọ̀rọ̀ lábẹ́nú?
Tó bá jẹ́ pé ọmọ yìí bá ṣẹ̀yìn nínú ilé ni, kẹ́ parí ọ̀rọ̀ nínú ilé yín, kẹ́ mọ́ padà bọ̀ ká yanjú rẹ̀. Àwọn àáfàá tó ṣẹ̀, àwa yóò bá yín dá sí i, yóò rọrùn. Àwọn gbogbo àwọn olówó ọlọ́lá nǹkan kan tó lè ṣe dáadáa fún tó bú tó ṣe nǹkan kan pẹ̀lú wọn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn rọ́bítà, ó dàbẹ̀ pé Ọlọ́run pé kán rántí gbogbo àwọn bàbá wa, ààrẹ mùsùlùmí, Báṣọ̀run, aṣojú, àwọn bàbá wa Khalifatul Muminin, gbogbo àwọn jàǹkànjàǹkàn nínú ẹ̀sìn tí Yunusa tó ti bú. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò débẹ̀, but gbogbo àwọn yẹn náà wọ́n padà fọwọ́ wọ́nú náà ni, wọn ò ní bínú. Ẹran bàbá ló tó náà ló mú èrè bàbá jẹ, so à ní bínú nípa rẹ̀. So kí ló fẹ́ ṣẹlẹ̀ ní pé àwọn wá sọ pé kọ́lọ̀ rẹ̀ gbìyànjú láti pé kó ṣe àtúnṣe láàrin rẹ̀ pẹ̀lú àwọn ẹbí nínú ilé láti lè bá fi wá ojú àwọn èèyàn mọ́ra. But at the end of the day, èyí tí Isiaka sọ fáwọn ni pé òun gbìyànjú tó láti pé kóun lọ rè ṣe àwọn àtúnṣe tí mo ti ṣe. Gbígbọ́ bẹ́ẹ̀ tí Yunusa gbọ́ bẹ́ẹ̀, ó padà wá bá wọn. Ní tó sọ fáwọn ni pé rárá o, ohun tí ń ṣẹlẹ̀ pé ìṣẹ́ ní dààmú wa nínú ilé wa. Tá bá ti lè rí owó ní ìsín nísìn, tá bá ti lè bá mi rí ₦20 million, èmi ni mo mọ máa ṣe pé 20 million yẹn. Tó wáyé ti pé 20 million yẹn, mo fẹ́ fi dá yín lójú pé gbogbo nǹkan tí ẹ fọkàn sí yẹn, gbogbo ẹ̀ pátápátá ni yóò yanjú. 20 million, ó rò pé ó lè fowó yanjú ọ̀rọ̀ ìdílé ni? Ó lè fowó yanjú ọ̀rọ̀ gbérù nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa nísìn nínú ilé tiwa náà nísìn. Wọ́n ti lọ rí introduce rẹ̀ sínú wa. Àwọn kan tó ti gba 20,000, tó ti gba 10,000, 5,000 kankan. Bẹ́ẹ̀ bá tẹ̀ lẹ́ẹ̀gbà, ẹ̀rọ lẹ́tẹ̀ pa. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀gbà, gbogbo ayé ti rí pẹ́yìn náà ti gbà. Tẹ́ ẹ̀ bá gbà ẹ ṣé wá wò sùnsùnsùn níjọ́ kan ṣoṣo, ọmọ bàbá yín, Dáúdù yín, olórí ẹbí yín, mo ní mi ò ní ń bẹ, kò sí èmi ni. Ẹ ṣe wá dé níjọ́ kan ṣoṣo, ẹ wá ní kò ṣe ti yín mọ́. Ẹ ti ta, ẹ ta ọjọ́ ọ̀la ti yín, ẹ ta dànù. Ó ti wà nínú ìtàn Ògbómọ̀ṣọ́ ní ìsìn pé nínú ẹ̀dẹ́ wa lè lọ́ba níkà, a rí àwọn tán kọ́ ti ọmọ bàbá wọn torí ìjẹkújẹ. So ká mọ́ fọ̀rọ̀ lẹ̀ wá, eléyìí ti bọ́ sẹ́yìn. So lẹ́nu kan, ó lè fowó ra gbogbo nǹkan, lọ gbìyànjú kó tún àárín ẹbí ṣe ni làwọn sọ fún un. Bí 20 million fún àṣàṣàn pé torí pé òun ti gbé 20 million yẹn kalẹ̀, bí èébú ṣe bẹ̀rẹ̀ nu lóríṣiríṣi lọ́lọ́kan ọ̀jọ̀kan nínú èébú, nínú àṣà àsámọ́sàmọ́ ọ̀rọ̀ tí ọkàn mọ́ sọ ọ̀rọ̀ sáwọn, débi pé ó pe àwọn ní ọmọ ìjọba rí tí ń jápọ̀ àyà. Wọ́n bá fún ní bisikí, yóò la bisikí, la bisikí, la bisikí, tó yẹ pé gbogbo nǹkan tó fi sọ́kàn rẹ̀ àti gòróró rẹ̀ àti epo àti ti oyin gbòò yóò fọ́lé lórí. Náà máa ń fa àwọn ṣe yẹ̀yẹ́ nínú mọ́sálásí gbòò, tí wọ́n tún ṣe kámẹ́rà wọ́n ṣe ń ṣe yẹ̀yẹ́ àwọn nínú mọ́sálásí. Wọ́n ní kí ni ẹ̀dùn àwọn gan o. Ṣùgbọ́n kí láti wí ní tí wọ́n kàn fẹ́ fún yín náà ni pé nǹkan mẹ́ta yìí ni mo fẹ́ kẹ́ ṣe. Ẹgbẹ́ kọ́ padà kọ́ lọ rí parí ọ̀rọ̀ láàrin pẹ̀lú àwọn ẹbí rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká mọ̀ pé mọ́sálásí o, ọba ló ní. Ẹlẹ́ẹ̀kẹta ni pé kán jẹ́ kán mọ̀ wípé ààfin náà ti wé ní ráwàní, ààfin náà ti wé ní ráwàní. So nídìí èyí, wọ́n ní ààfin ní àṣẹ lórí rẹ̀. Tó bá ti lè ṣe mẹ́tẹ̀ẹ̀ta, yòókù ti bùṣe. Òun ló pẹjọ́ lọ sí kóòtù, àwọn kọ́ làwọn pẹjọ́ lọ sí kóòtù, torí pé òun ló fọwọ́ ara rẹ̀ tó fi gbé àwọn lọ sí kóòtù. So tó ń tẹnu rẹ̀, wọ́n ní àwọn gba ọ̀dọ̀ àwọn Yunusa lọ. Nígbà tí àwọn dé ọ̀dọ̀ Yunusa, so àkọ́kọ́ ni pé Yunusa sọ pé òun o, ọmọnulẹ̀ lọ́ba, ọmọlé, ah sorry, ọmọnulẹ̀ Ayílára ni òun, tí kò sì sí wọ́n ní tàbí ṣùgbọ́n ń bẹ̀ wípé ẹnìkan kan ò lè yẹ ẹsẹ̀ òun kò nínú ilé Ayílára, àti pé gbogbo nǹkan tá à ń béèrè fún ní ìsìn pé báyà kó wọn máa sọ ìtàn ara òun yìí o, òun lè sọ ìtàn ara òun lórí social media o, rárá rárá rárá, òun ò lè sọ o. Wípé kẹ́ni bá mọ̀ wípé gbogbo test exam tán máa ṣe inú òun pass through gbogbo àwọn screen tó yẹ kán ṣe kó tó di pé wọ́n fa òun jáde wípé òun lòun jáwé olúborí. Ó ní kódà níwájú mọ́gàjí àwọn tó jókòó yìí tí ń ṣe Isiaq, Alhaji Isiaq, ó lè jẹ́rìí sí wípé gbogbo screening tó yẹ kó wọn jẹ kóun tó lọ. Síbẹ̀síbẹ̀ náà, Alhaji Isiaq náà ń bẹ́ẹ̀ náà àwọn tó sáìnì ìwé ìjẹ́ ìmáàmù rẹ̀ ní ààfin tó jẹ́ ìwé ààfin, kó tó wá délẹ̀ tán ní ìsìn kí òun gan fúnra rẹ̀ tó wá mọ̀ sọ pé ààfin kọ́ náà ti fòun jẹ ìmáàmù kó tó gba kóòtù lọ. Tó Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ ọlá Nẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam. So nídìí èyí, òun ò ní sọ bóun ti ṣe jẹ́ nílé Ayélára sórí social media o. Òun ò lè pè tán bóun ṣe jẹ́ fẹ́ni kankan lórí social media, òun ò ní sọ ju báyẹn lọ. Ó sì ní òun o, Òun ò bọ́ba rí o. Òun láyéláyé, kí ló fẹ́ mú òun tó ń fi bọ́ba? Kí ló bá ṣe fóun tó ń fi bọ́ba? Ó ní òun ò bọ́ba pàápàá in any form. Kódà ìgbà tó ń fi sọ pé òun ò tó gbẹ di Adébóyè, àwọn kọ́ lòun bá wí, àbí ọba wa Ghandi? Ó dàbẹ̀ pé torí pé kò fi òrùmọ gẹ́gẹ́ sí ni ló fi sọ pé òun ò bú wọn. Àmọ́ bó tó wí náà, ó ní òun ò bú wọn. Kó ká kí ló ṣe fóun tó ń fi bú wọn? Ó lóun ò bú wọn. So àwọn bá dìde níjọ́ náà, ilẹ̀ ti ṣú, kálukú bá gbalé lọ láti pé kán lórí sinmi. Nígbà tó di ọjọ́ kejì, wọ́n bá gbìyànjú láti lọ sílé àwọn Ayílára láti lọ rí ṣèbéèrè pé káwọn náà kan gbọ́ side ọ̀dọ̀ àwọn Ayílára, kí nìkan tó ń ṣẹlẹ̀ gidi gan. So àbájáde tọ̀dọ̀ àwọn Ayílára ni pé, àkọ́kọ́ ni pé wọ́n sọ pé kò sí ọ̀nà kankan tí Yunusa gbà tó fi jẹ́ ọmọ inú ilé àwọn. Ẹlẹ́ẹ̀kejì, pé kọ́lọ̀ rèé mú ẹ̀rí wá, kìí ṣẹ̀rí pépà, kìí ṣẹ̀rí pé ẹni tó wà lọ́nà jíjìn àbí nǹkan kan, practically tí ó mú wá báyìí tó wọ́n pé ṣẹ́rẹ́ léyìí, àbúrò bàbá tí wọ́n sin síbí yìí nì, ṣẹ́rẹ́ léyìí, nígbà wọ́n sin bàbá yìí kan, bàbá tẹ́yẹ tí wọ́n sin òun ló bí lágbájá, ló ṣe pé ló wá bí èmi náà fúnra mi. Wọ́n nítorí pé nígbà táwọn gbìyànjú láti pé kí àwọn ọmọ báwo ló ṣe jẹ́ fúnra ara rẹ̀, nínú ìtàn tó ti kọ́kọ́ pa nínú ilé rédíò ló ti pìtàn tó ti fi yí yin ara rẹ̀ ní ìbọn ní ẹsẹ̀, làwọn ti wọ́n gbà, ah, ó dàbẹ̀ ni pé àwọn ti ṣi èrògbé sọ́kọ̀ o, pọ́ lè yọ̀ ọ̀sọ̀mọ́ inú ilé. Ìgbà wọn fún náà mọ̀ ọ̀sá pìtàn bóun ṣe jẹ́, ọ̀sá mú igi mẹ́rin jáde lọ́tọ̀ọ̀tọ̀ wípé òun jáde ní, òun jáde ní, òun jáde ní, tó fi di pé àṣírí ẹ̀ padà fi wá tú, tó fi dé pé adébi tí adé yìí. Nínú rẹ̀ náà ni pé nǹkan tó tún jẹ́ nǹkan tó ń bà wọ́n nínú jẹ́ nínú ọ̀rọ̀ yìí ni wípé látàrí pé ká ṣe kíní yìí kó lè ká ṣe bó ṣe yẹ ká ṣe, kó lè bá rí bó ṣe yẹ kó rí tí wọ́n wí, àwọn bàbá àwọn kan lọ rèé bá lórí ọ̀rọ̀ wípé wọ́n ní ẹ mọ́ ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ kóòtù ilé lẹ́ẹ̀tì yanjú rẹ̀, nígbà tó fi pe Ṣọ̀ún in council lẹ́jọ́ kí kábíyèsí tó dé. Gbà táwọn bàbá yìí lọ sọ́dọ̀ rẹ̀ láti pé kán lọ rí parí ọ̀rọ̀, ibi tó parí ọ̀rọ̀ sí ni pé wọ́n rán àwọn ọmọlẹ́yìn rẹ̀, fídíò rẹ̀ wà tí wọ́n nà wọ́n tí kìí ṣe ti ṣeréṣeré, wọ́n tún nà wọ́n tán, wọ́n kó wọn lọ sí Ìbàdàn láti area commander ti Ògbómọ̀ṣọ́. Wọ́n padà kó wọn lọ sí Ìbàdàn pé ẹjọ́ náà wà ní kóòtù dísìn láti January ọdún tó kọjá. So nídìí èyí, ní táwọn ń gbìyànjú láti pé káwọn sọ ní pé ọmọkùnrin yìí sọmọ inú ilé àwọn, tó bá wá jẹ́ sọ wá lè jọmọ inú ilé àwọn, kó wá kọ́ àwọn èèyàn lọ rèé mọ̀ na àwọn ẹ̀gbọ́n bàbá ẹ̀, àbáwọn àbúrò bàbá ẹ̀, àbáwọn bọ̀ọ̀dá títí ẹ̀, àbáwọn àbúrò títí ẹ̀ tán fi lù wọ́n débi yín. Kódà wọ́n tún sọ débi wípé nígbà tán fi lù wọ́n yẹn, torí pé kọ́ wọ́n bá dẹjọ́, wọ́n bá ààrẹ mùsùlùmí sọ̀rọ̀ wípé kí ni wọ́n fẹ́ ṣe láti fi gbà wọ́n kalẹ̀. Ààrẹ mùsùlùmí fún Yunusa ní owó tí ń ṣe ₦200,000 láti lọ́ọ́ fi gbà wọ́n lẹ̀. Ó níbi tí wọ́n kù sínú oko owó yẹn, ó kù sápò, kò dá owó yẹn sílẹ̀. Wọ́n ní inú ilé àwọn, igun méje ni bàbá méje, àwọn méje ni wọ́n bí, obìnrin ló sì keje wọn, àwọn mẹ́fà yòókù ọkùnrin ni wọ́n. So àwọn mẹ́fẹ̀ẹ̀fà wà lórí ìjókòó. Èyí tó jẹ́ egun ti tóbìnrin, torí pé ó ti lọ rí lọ́kọ síbòmíì, wọn ò ní authority láti pé kí wọ́n á lo agbára lórí nǹkan máa ń ṣẹlẹ̀ ní inú ilé. So egun kan nìkan ló kù tí kò sí lórí ìjókòó ń bí. Wọ́n ní sẹ́ rí Isiaka tí àwọn ń wí, Isiaka tó ń pè mọ́gàjì, pé Isiaka ò lè jẹ́ mọ́gàjì o, torí àwọn tó bí bàbá tiẹ̀ náà sì ń bẹ láyé tí wọ́n jókòó. Nígbà tí irú àwọn bàbá yẹn ọba máa jẹ mọ́gàjì mọ́ wọn lórí nínú ilé, tó wá jẹ́ pé irú Isiaka ni wọ́n máa jẹ́ pé wọ́n máa pè ní mọ́gàjì àwọn, ní pé kì í ṣe mọ́gàjì o, ní pé kò sí authority kankan tó lè sọ pé kí kò sì ní burúburú kí bàbá kó sọ pé ó dọwọ́ ọmọ òun ní lọ́rùn. So nídìí èyí, Isiaka ò kì í ṣe mọ́gàjì inú ilé Ayílára. Àwọn fẹ́ kí àwọn ìgbìmọ̀ tí ó wá kí wọ́n mọ̀ bẹ́ẹ̀. Èyí ń jẹ́ nǹkan tí àwọn ilé Ayílára tí wọ́n wí. So àwọn ilé Ayílára, wọ́n mú àwọn document kan jáde, àti ìwé àti fídíò àti ohùn, voice note àgbálẹ̀, láti fi hàn wípé ibi tí àwọn ń lọ rí àti pé nǹkan tó ṣẹlẹ̀ nìyí. Eléyìí jẹ́ àwọn report tí àwọn rọ́bìtà tán mú jáde ká tó débi Kí ni ìdájọ́ wọn? Wọ́n nígbà táwọn wá kúrò ńbẹ̀ tán, àwọn wá gba ìdọ̀ Ibà Abógundé lọ, àwọn wá lọ rèé kí wọn. Nígbà tí àwọn lọ rèé kí wọn tán ní Ibà Abógundé wá sọ fún wọn pé tọ̀ sẹ́rí gbogbo nǹkan tẹ́ tọ́ kọ́ sí gbogbo kinní tó jẹ́ kíkiní yìí kó rí bó ṣe rí yìí, ẹ ó gbìyànjú kẹ́ wá aṣojú mùsùlùmí àti àwọn ọ̀sọ̀ǹgbẹ rẹ̀ tó bá sọmọ ní ara. Bẹ́ẹ̀ náà ẹ tún gbìyànjú láti wá Alhaji Monsuru Èjìdé àti àwọn ọ̀sọ̀ǹgbẹ wọn tó bá so mọ́ wọn lára, àti àwọn àgbààgbà lẹ́sìn tó wà nínú ìlú eyín o. Ibà Abógundé náà ń fún àwọn rọ́bítà ní ìmọ̀ràn bẹ́ẹ̀ wípé láti pé kí wọ́n tún wá wọn náà kúnra, torí pé kí ni kán lè bá fi ọgbọ́n kan fi kún ọgbọ́n láti pé kí wàhálà tó wà nílùú Ògbómọ̀ṣọ́ kán lè bá ríbi pa ẹ̀tù sí i. So lẹ́yìn báwọn, àwọn rọ́bítà wa ní recommendation àwọn ní wípé èròǹgbà ti tàwọn lórí pé bí ìrìnàjò yìí bí ó ti ṣe rí nìyí. Wọ́n ní nígbà tí àwọn fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ táwọn gbọ́ ti igun mẹ́tẹ̀ẹ̀ta lórí ọ̀rọ̀ yìí, tí àwọn sì tún fi ọ̀dọ̀ bàbá wa Ibà Gbógundé táwọn fi ṣe ẹlẹ́ẹ̀kẹrin ìrìn àjò àwọn láti pé káwọn lè bá rí ẹ̀rí nǹkan tí àwọn wá ṣe ní ìlú Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ ni pé àwọn lápapọ̀ wọ́n wá jọ pẹnupọ̀ láti pé bí ó ti ṣe rí nìyí. Wọ́n ní League of Imam and Alfa sí ilẹ̀ Yorùbá àti Edo àti Delta, wọ́n ó tún mú ọjọ́ míì fún ọjọ́ ìjókòó míì. Ìjókòó tí wọ́n sì ṣe yìí yóò máa jẹ́ pọ́nbélé gidi gan tó pé kò ní sí nǹkan míì láàrin rẹ̀. Ìdílé Ayílára nìkan ní igun ti ìmáàmù àti igun ti àwọn tán láwọn ní Ayílára gidi àti àwọn tán jẹ́ àwọn náà Ayílára gidi kan náà. Wọ́n àwọn méjèèjì wọ́n jọ jókòó pé àwọn ò mú ọjọ́ fún wọn, àwọn ó sì sọ fún gbogbo wọn tó bá ti kù ọ̀sẹ̀ kan síjọ́ tí àwọn wà á. So àwọn ó sì jẹ́ kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti bàbá wa Ibà Abógundé kí wọ́n mọ̀ nípa ìrìn àjò àwọn nígbà tí àwọn bá ń bọ̀ sílẹ̀. Àwọn tó jẹ́ pé olórí olóṣèlú àbí tán di ipò òṣèlú mú nílẹ̀ Ògbómọ̀ṣọ́, bẹ̀rẹ̀ látòrí síbẹ̀ tí láti state wọ́n mú látọ̀dọ̀ state governor, representative wọn yóò wà lórí ìjókòó, senator wa wọ́n wà lórí ìjókòó, member House of the Rep wọ́n wà lórí ìjókòó, àwọn chairman local government márààrún wọ́n wà lórí ìjókòó fún ọ̀rọ̀ yìí láti pé kí ó lè bá kẹsẹ̀ járí sí ibi tó dáa. That Imam Taliat ó gbọ́dọ̀ wà lórí ìjókòó, kò sínú pé bóyá mo sáré fẹ́ lọ rè ṣe kíní kan Kaduna, ẹ mo ní wàásí kan, ẹ tètè sọ fún mi ní nǹkan kan, pé èyí wọn ò gbọ́dọ̀ tún wáyé mọ́ bí àwọn míì ti ń wáyé. Wọ́n wá ní àwọn rọ́bìtà ní èyí táwọn ṣe kọjá, bí àwọn kan bá tẹ̀ láwọn ò ṣe dáa, àmì èyí tán fi yin àwọn lọ́pọ̀ nínú rẹ̀ pé torí pé àwọn wà transparent lórí nǹkan táwọn ṣe. So nídìí èyí, that is àwọn kó àkóyawọ́. So nídìí èyí, ìjókòó mi táwọn bá fẹ́ ṣe, àwọn fẹ́ ṣe ní àkóyawọ́ tí ó tún ní àkóyawọ́ ju ti tẹ́lẹ̀ lọ. Wọ́n ó gbé ní live tí kálukú tí wọ́n mọ̀ wò ní ààyè ibi tí ọba wà. Ẹni tí wọn bá ránṣẹ́ sí tọrọ ìjókòó wọn bá tọ́ sí, kó dákun kó jókòó sínú ilé rẹ̀, kó máa wò ó lórí fóònù rẹ̀, yóò rí gbogbo bí ti ṣe ń lọ. Kò sí kankan tí wọ́n fi rẹ̀ jẹ́ ń bẹ̀. Wọ́n ní àwọn gbìyànjú láti pé wọ́n bá wọn, wọ́n ṣe kíní ẹni live. Wọ́n dẹ̀ gbìyànjú láti pé kán bá wọn wá ààyè tí ó lè gba ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Síbẹ̀síbẹ̀, kí ààyè tán bá fẹ́ gbà yẹn kó jẹ́ pé ààyè tó yẹ pé yóò ní air condition ní tó fi ní sí pé a lè lọ rí mọ́ fi ooru, a lè mọ́ fi para wa. Pé àwọn Ayílára igun méjèèjì, èyí tó wà nílé àti èyí tó wà lẹ́yìn odi, gbogbo wọn pátápátá, tó bá yẹ pé wọ́n bá ní ọ̀rọ̀ sọ tọ́rọ̀ bá kàn, gbogbo wọn ni wọ́n gbọ́dọ̀ wà lórí ìjókòó níjọ́ náà. Gbogbo ohun tí kálukú bá sì ní láti fẹ́ fi ṣe ẹ̀rí ọ̀rọ̀ rẹ̀, ó gbọ́dọ̀ mú wá, kò ní fi rán yàn. Kì í ṣe pé mo kọ̀wé, ẹnìkan ti kọ̀wé pé òun ń bọ̀, òun kọ́ ni. Kálukú ó wà lórí ìjókòó pẹ̀lú àwọn nǹkan ẹ̀rí rẹ̀ tí ó bá nílẹ̀ ni. Wípé àwọn Muslim community náà wọ́n yanra wọn, tó yẹ pé àwọn gan náà fúnra wọn náà tún wà nínú àwọn tó wà lórí ìjókòó. Kì í pé gbogbo èèyàn ni wọ́n wà níbẹ̀. Wọ́n yan àwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn ni wọ́n mú ṣe yàn wọ́n, tí àwọn gan náà tí wọ́n wà lórí ìjókòó pẹ̀lú pé àwọn náà máa ṣẹ̀rí ní tó ń ṣẹlẹ̀, tó pé ó ti ṣẹlẹ̀ sáwọn náà, wọ́n ti gbọ́ ti tọ̀dọ̀ tiwọn, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹ̀rí fún nǹkan tó bá wà nílẹ̀.
Gbogbo àwọn olóyè kàǹkàkàǹkà tí àwọn ò ti kọ́kọ́ pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé gbogbo wọn pátápátá ni làwọn fẹ́ kí gbogbo wọn náà kí wọ́n wà lórí ìjókòó gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí bàbá wa Ìbà Abógundé tó ti fáwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn fẹ́ tẹ̀lé ìmọ̀ràn àgbà láti pé kí ó lè bá rọrùn fún àwọn. Torí náà, gbogbo àwọn olóyè kàǹkàkàǹkà nínú ẹ̀sìn tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́, àwọn náà wọ́n wà lórí ìjókòó. Wọ́n ní àwọn fẹ́ kí ó jẹ́ pé ìjókòó náà pẹ̀lú ògo Ọlọ́run, aago 9 déédéé ni wọ́n bẹ̀rẹ̀ níjọ́ táwọn bá fẹ́ wí, torí pé àwọn fẹ́ ṣe, torí pé àwọn ò ní fẹ́ káwọn orí nǹkan kan tí ó dá ìjókòó yẹn dúró, tí ó fi jẹ́ pé àwọn ò fi tètè sọ nǹkan táwọn sọ, táwọn sì fi kúrò ní lásìkò. Wọ́n ní pẹ̀lú eléyìí, àyè ó tún wà fún àwọn ìbéèrè àti ìdáhùn yàtọ̀ sí bó ti ṣe kọ́kọ́ wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní nínú àwọn tó yẹ pé wọ́n gbà láàyè láti pé kí wọ́n sọ̀rọ̀ níjọ́ náà ìní ẹni tí ó jẹ́ aṣojú àwọn igun méjèèjì, àwọn mọ́gàjì igun méjèèjì, àwọn tí ó jẹ́ bí aṣojú àwọn community, àwọn Muslim communities tó wà l'Ógbómọ̀ṣọ́, àti àwọn tí ó jẹ́ aṣojú bàbá wa kábíyèsí Òrùmọ̀gẹ̀gẹ̀ lórí ìjókòó ìjó tí kálukú náà tún ò ní nǹkan tí wọ́n ò rí sọ lórí nǹkan tó wà nílẹ̀. So nígun àwọn tí wọ́n wá defend ara wọn pé bó ló ṣe rí, Imam Toliat wípé gbogbo ẹ̀sùn tí wọ́n bá fi kàn yín Imam Toliat, Imam Toliat gbọ́dọ̀ ṣetán láti pé kí wọ́n fún gbogbo ilé ní èsì àwọn nǹkan tí wọ́n bá bi wọ́n léèrè, gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn wọn tí ń pe kábíyèsí, tí ń wọ́nu ẹ̀, tí ń pe àwọn olóyè Pàkí Ọ̀tán àtàwọn olóyè míì lọ títí tí débi pé wọ́n fi fọlọ́pàá gbé e, ó fi wá di pé àwọn alágbára ìlú wọ́n fi lọ rí fàyà lọlẹ̀ ẹlẹ̀ tán fi ń bẹ̀bẹ̀ pé kán dákun kán má jẹ́ kó di case, ìpè gbogbo eléyìí náà ṣe pé wọ́n gbọ́dọ̀ dáhùn rẹ̀ pé ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni àbí kò ṣẹlẹ̀, ṣé pé nítòótọ́ ni wọ́n na àwọn bàbá ní mọ́sálásí àbí wọ́n nà wọ́n ní mọ́sálásí. Ó gbọ́dọ̀ prove everybody wrong wípé kò rí bẹ́ẹ̀ o. Ó bá sì rí bẹ́ẹ̀, kí ni nǹkan tó fà tó fi rí bẹ́ẹ̀? Lẹ́yìn náà, ó sì tún gbọ́dọ̀ clear ara rẹ̀ nípa allegations èyí tí wọ́n fi kàn láti ààfin nípa ó ṣe 20 million, ṣe 20 million, ṣé tòótọ́ lọ́rọ̀ rèé béèrè fúnrú nǹkan bẹ́ẹ̀, àti àwọn ìbéèrè míì tí àwọn àgbààgbà tó bá wà nílùú àtàwọn onímọ̀ nínú ẹ̀sìn tó wà nílùú tí wọ́n bi léèrè, ó sì gbọ́dọ̀ ṣetán láti pé kó fún wọn ní èsì. So nídìí èyí, gbogbo nǹkan tó bá sọ yóò máa jẹ́ nǹkan tí àti àwọn ilé Ayélára àtòun náà, ọmọ inú ilé Ayélára ló pera rẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá mọ̀ pé gbogbo ntẹ́yìn ilé Ayélára tẹ́ bá sọ, àwọn wàá kó gbogbo rẹ̀ papọ̀. Táwọn bá wàá kó papọ̀ tán, àwọn wàá ṣe ìdájọ́ àwọn. Nínú àwọn ìdájọ́ táwọn fẹ́ ṣe, àwọn fẹ́ ṣe ilé tó ṣe pé ìwé yìí ó lè lọ sí ilé ẹjọ́ lórí àwọn ẹjọ́ kọ̀ọ̀kan tó wà ní kóòtù, pé ẹ̀yin kóòtù lè máa ṣe nǹkan míì o àbí nǹkan tẹ́ ń ṣe o. Nínú èyí táwa ṣe lọ́wọ́ ilé tá a fọwọ́ ẹ̀sìn tá a fi gbé ìta àbájáde tiwa ni wọ́n tún fi fún kóòtù, torí pé kó lè bá kó jẹ́ pé gbogbo ìjókòó tó wọ́n bá ṣe kó lè bá jẹ́ ìrọ̀rùn. So àwọn sì gbọ́dọ̀ ní sọ́pọ́ọ̀tì òfin, wípé òfin ló fún àwọn ní agbára láti pé kí àwọn ṣe tán ṣe, pé gbogbo ìgbésẹ̀ tí àwọn bá ṣe tó fi jẹ́ pé òfin ò fi fún àwọn lágbára lórí tí àwọn bá ṣe lórí rẹ̀, pé gbogbo ẹ̀ pátápátá làwọn ṣe. Ní táwọn bá ṣe jáde yóò mọ jẹ́ nǹkan tí ó wà easy tó tún lè kún àwọn ilé ẹjọ́ lọ́wọ́ lórí pé àwọn ṣe ìwádìí àwọn kó tó di pé àwọn ṣe ìdájọ́ àwọn. Àwọn wá ń bẹ Ọlọ́run ọba yìí pé kí Ọlọ́run ọba kó ṣe ọjọ́ náà ní rọ̀rùn, kó sì ṣe ìjókòó náà, kó ṣe ní ìjókòó àlàáfíà fún gbogbo wa. Àwọn tó sáìnì ìwé ní President General League of Imams and Alfas ti ilẹ̀ Yorùbá pátápátá àti Edo àti Delta, ẹ̀yin Sheikh Jamiu Kewulere. Ẹni tó tún wá sáìnì tẹ̀lé wọn, àwọn náà ní Sheikh Ahmad Ọlágòkè Aládéṣẹwà, àwọn náà ní Secretary General League of Imams and Alfas in Yorùbá Land and Edo and Delta. Ẹni tó wá gbóǹtẹ̀lú gbọ̀n pátápátá, bàbá wa Mudiru Markaz, bàbá wa Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilori, Mudiru Markaz, àwọn ní Director Arabic and Islamic Training Center, Agege, Lagos. Àwọn tí wọ́n sáìnì ìwé yẹn ni. Ó jẹ́ gẹ́gẹ́ bí rìpọ́ọ̀tì tí a ní a fẹ́ fún wa lórí ọ̀rọ̀ tìbí. So tí kó tó di pé a wà kásẹ̀ ìròyìn wàyí nílẹ̀ pátápátá. Àwọn àlàyé kéékèèké tó wà lábẹ́ kínní yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, a ò ní lè ṣe ní òní, àmọ́ à ń fi ń dá wa lójú pé pẹ̀lú ògo Ọlọ́run, ìgbà mi òjókòó mi tí a bá ṣe kì í ṣe nǹkan tó pẹ́ lọ títí tí ó lè ṣe kó jẹ́ pé títí tí ọ̀la, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn àlàyé mi tó bá yẹ ká ṣe lórí rẹ̀, a ó padà mọ́ gbọ́. Kí Ọlọ́run bá kí ó wà pẹ̀lú wa. Èyí tó tún wá jọ bí rẹ̀ ní ọ̀rọ̀ case ti kábíyèsí, ní èyí tí a rí gbọ́ wípé àwọn ọmọ tí wọ́n kó lọ sí orúkọ rẹ̀ tí jẹ́ lọ sí court ní èní. Àbájáde court ní tó bá jáde ni pé gbogbo àwọn ọmọ tí kinní ẹ̀ tó involve, wọ́n ti gba bail wọn, wọ́n sì ti fún wọn ní condition of bail. Nínú condition tán fún wọn tó jẹ́ condition of bail tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé, òun náà ní pé àwọn ọmọ náà wọ́n gba bail wọn lórí ₦5 5 million. So àwọn èèyàn méjì méjì ni ó sì dúró fún wọn. Nínú àwọn èèyàn méjì méjì tí ó dúró fún wọn yìí, àwọn tó jẹ́ ẹbí wọn, tó jẹ́ pé ẹ̀jẹ̀ tiwọn gangan, wọ́n gbọ́dọ̀ wà nínú àwọn ẹni tí yóò dúró fún wọn títí tí ó fi wá di March ọdún tí ń bọ̀, kó tó di pé wọ́n tún wá padà lọ sí court. Ìyún jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kó lọ sí court. Àwọn àǹfi eléyìí fi tó wa létí pé pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo bí ìyẹn náà bá ti ṣe ń lọ, a ó mọ̀ jẹ́ kí àwọn èèyàn kan mọ̀ gbọ́, yàtọ̀ sí tọ̀dọ̀ títí wọn tó jẹ́ pé ọ̀rọ̀ case tọ̀dọ̀ títí wọn. Inshallah bí kúdọ̀tìlá, gbogbo àwọn nǹkan tí ń bá ní tó ń bá tún ti ń wáyé, a ó jẹ́ ká máa gbọ́. Ó ti kúrò lọ́rọ̀ pé lọ́ba níkà ní ń rojọ́, lọ́ba níjà ní accordingly. Bí nǹkan bá ti ṣe ń lọ, pẹ̀lú ògo Ọlọ́run, láṣẹ máa ṣe àlàyé fún wa. Gẹ́gẹ́ bí nǹkan tí a ti wí síwájú, òun ni wípé a ti gbìnàyà, ó ti kúrò ní bá ti ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ mú ẹ dé, kò tó sọ̀rọ̀, kò tó ká àti kòǹbì yín tiẹ̀ tí kòǹbì wọn nísìn. So àti ní authority lórí nǹkan tí à ń sọ àbí tá à ń ṣe. Ó ti kúrò ní pé bóyá ìfẹ́ inú ńlọ́kù la fi ń ṣe àwọn nǹkan tí à ń ṣe. Níta bá ṣe ń ṣe, a gbọ́dọ̀ mọ̀ ní pẹ̀lú proof, gẹ́gẹ́ bí gbẹ́ngbà tá àti ẹ̀ tí ì lágbára gbogbo eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn nǹkan tá à ń sọ, tá à ń sì ń ṣe, lórí òdodo la wà, léè tó ṣe pé alhamdulillahi, a ò tí ì rẹ́nì kankan tó ti jáde tó ti sọ pé ah, lágbájá, irọ́ ìtọ́ papọ̀ tán bí Ọlọ́run á padà wá tú àṣírí gbogbo nǹkan tó ń ṣe. Ọlọ́run pé kó rí bẹ́ẹ̀. So pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tá a bá tún jáde fún omi léè tí kò ní pẹ́ lọ títí tí mọ́, a ó mọ yànnàná gbogbo bí ọ̀rọ̀ ìlú wa ti ṣe ń lọ fún wa. Bákan náà, à ń fi àsìkò yìí sọ fún wa wípé ìkéde kan jáde tí wọ́n gbé jáde, tí wọ́n ṣe jingle kan jáde láìpẹ́ yìí. A ò ní fẹ́ kí a gbọ́ ní àgbọ́gbọ́n etí dànù, léyìí tí wọ́n fi ń kìlọ̀ fún gbogbo àwọn tán máa ń ṣe blogging wípé ẹ jẹ́ ká lọ rí sọ ara wa gidi gan. So kí ní ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ti kúrò ní ẹ jẹ́ kí n ṣe bó ti ṣe wù mí tẹ́yàn ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, téèyàn ó dìde tí ó mú kábíyèsí, tí ó sọ wọ́n di ókọ̀ rẹ̀ tí jẹ́ igi ìtayín lẹ́gbẹ̀ẹ́, kò ní nǹkan méjì tí ó sọ. Tí ó bá sọ̀rọ̀, kábíyèsí ni ó bẹ̀rẹ̀ sí máa bú. Èèyàn ti kúrò ńbẹ̀ nísìn. Àwọn àjọ kan ti dìde, kì í ṣàwa kéékèèké tá wà ní ilẹ̀ Nàìjíríà mọ́. Àwọn ẹlòmíràn tó ti fọwọ́ kún láti ìlú òkèèrè láti pé gbogbo ohun tí wọ́n bá fẹ́ ná wọn, gbogbo táwọn bá sì fẹ́ ṣe lórí rẹ̀ ni làwọn ó ṣe lórí rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, wípé a ò ní fi àpèrè kábíyèsí, a ò ní fi ṣe ní táwọn fi ṣe bí ìgbà téèyàn bá ń ta káìtì mọ́. Pàápàá a ò ní ṣe yún mọ́. Mo ní láyọ̀ láti sọ fún wa pé ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá yìí náà, a ní ìjókòó pẹ̀lú àwọn ẹni ẹni pàtàkì tó jẹ́ àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tó sì ní èròǹgbà dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́, tó yẹ pé àwọn gan náà wọ́n ti ń ṣe ìgbésẹ̀ láti pé wọ́n set up àwọn committee kan tí wọ́n mọ̀ jẹ́ bí reconciliation committee ní side ọ̀dọ̀ títí wọn náà, láti pé wọ́n kó àwọn èèyàn kan jọ tí wọ́n sọ ọ̀rọ̀ lórí nǹkan tí ń lọ ní ìlú. Ní tá a fẹ́ sọ fúnra wa ni pé ẹ jẹ́ ká sọ ṣíṣe, ẹ jẹ́ ká sọ sísọ, ẹ jẹ́ ká sọ ìwà wíwù, torí pé kí ni, tí a ò bá ṣọ́ra ṣe, ẹni tó bá bọ́ sọ́wọ́ ní ìsìn ń lọ fúnrí ara rẹ̀ ni. Tí a ò bá sọ ọ̀rọ̀ sọ, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó pé wọ́n ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ni kó mọ rántí ẹni tí ó mọ̀ ọ́ gbọ́, torí ẹni tó bá mọ̀ ọ́ gbọ́, tó bá ní kó define ẹ̀ fún yàn, tó bá define ẹ̀ tán, ẹ má jẹ́ ká kúrò tán ara wa jẹ, olúwa rẹ̀ yóò bára rẹ̀ nínú cell. Ọ̀rọ̀ tó bá sì sọ, tó bá tí ì lẹ́rìí nínú, Tó lè defend ẹ̀. Zubair Muhammad Taofik Lọ́baníkà, èmi ní evidence lórí gbogbo nǹkan tẹ́lẹ̀ tí mò ń sọ. Mi ò ní sọ̀rọ̀ bàjẹ́, mi ò sì ní ṣèbàjẹ́ fẹ́ni kankan lórí tí wọ́n bá ń sọ. Lẹ́yìn báyẹn, mo máa ń rọ̀ wá wípé gẹ́gẹ́ bá ti ṣe wí, ìtẹ̀síwájú ń lọ lórí gbogbo ìrìn bá ṣe fẹ́ mọ̀ ṣe nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn tó jẹ́ bí àwọn local government tó wà kálẹ̀ káàkiri, bring government closer to the people, bring people closer to the government. Nǹkan tí sójú wà fún nìyẹn. Gbogbo ẹni tó bá ti wà nínú line ibi táwa bá wà, yóò mú ìjọba wá sí ẹnu ọ̀nà àwọn tí wọ́n ṣe ìjọba lé lórí ni, yóò sì má àwọn tí wọ́n ṣe ìjọba náà lé lórí lọ sí ẹnu ọ̀nà ìjọba ni. Èyí ni wípé àwọn tó ń ṣèjọba lé wa lórí, wọ́n mọ̀ ọmọ kí ni ń ṣe wá. Àwa tí wọ́n sì ń ṣèjọba lé lórí, a ó lè máa sọ nǹkan tí ń ṣe wá, a lè jọ máa kó pàdé. Èyí tó bá jẹ́ pé ó bá jagbára tí wọ́n lọ, a ó sọ fún wọn, a ó sì ṣèmọ̀ràn fún wọn pé bí wọ́n ti ṣe rìn ní tí àwọn àjọ títí wa tán wà fún nù yẹn. A ò ní ní ìbẹ̀rù ẹnìkankan. Channel tó bá yẹ ká tọ̀ láti pé láti gba ẹ̀tọ́ fún àwọn tó bá yẹ ká gba ẹ̀tọ́ fún, a ó dúró tì í láti pé kí kálukú kán rí ẹ̀tọ́ wọn kó bọ́ sí wọn lọ́wọ́. Kì í ṣe pé kò sọ́lá ní Nàìjíríà, kì í ṣe pé kò sí owó ní Nàìjíríà, kì í ṣe pé kò sí agbára ní Nàìjíríà. Gbogbo ẹ̀ lọ́lọ́wọ́n bá ló ṣe fún wa, but kálukú ń lo tiẹ̀ mo ti ṣe wú ni. Ṣùgbọ́n o, èyí tọ́lọ́run bá fún kálukú wa lágbára láti pé kó ṣe ẹni kó ṣe. Àwa o, gbogbo ń tá a bá lè ṣe láti pé ká fi mú ìdàgbàsókè bá ìlú Ògbómọ̀ṣọ́ ńlá ṣe. Èmi o, ní tí mo bá lè ṣe láti mú ìdàgbàsókè wá kọ́ bá Ògbómọ̀ṣọ́ ìní màá máa ṣe. Ó dìgbà tí wọ́n bá sáré ti Ògbómọ̀ṣọ́ kí n tó sáré ti Nàìjíríà. Ẹ dàpọ̀, ẹ foríjì mi. Ẹ bá ẹ tí Nàìjíríà bá ṣe kíní kan ẹ tí sígbà tí inú ilé nígbà tí ilé ò tí ì rọrùn kọ́, kí ni màá ṣe wá lórí mọ́ pariwo ẹnìkan lókè ń bẹ̀rẹ̀? Kì í ṣe pé mi ò ní access sí, mo ní access sí. Láti ìgbà tí mo ti dé nísìn, mò ń sá fún studio ní ọ̀pọ̀lọpọ̀ ní ń pè mí street analysis tá a máa ṣe. Ó ní etí máa ń wọlé lórí ẹ̀. Ẹ̀wọ̀n kan ó tún ti lọ rí rojọ́, ó ní tí ń wọlé. Aside from the realtor job tí mò ń ṣe, ó ní tí ń wọlé, ó ní táwọn studios ẹ̀ tí wọ́n ń gbà lọ́wọ́ everybody tí wọ́n bá bá wọn ṣe. So kéèyàn lọ ṣe presentation, kì í ṣe pé lásán. They must know you that you are articulated, tó yẹ pé you be able eloquent ní ẹ, tó yẹ pé wàá lè sọ, wọ́n lè gbọ́, yóò yá àwọn èèyàn. Tó bá analyse rẹ̀, tó bá bí wọn question, wàá lọ fún wọn lésì ọ̀rọ̀ ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ. So that is what it takes to be an analyst, and that is what it takes to be a human rights activist, because anything tó bá defend, wàá lè rí bí defend it firmly ni, tó fi jẹ́ pé kódà tí lọ́ọ̀yà bá fẹ́ mọ́ sọ̀rọ̀, wàá lè mọ kó níwájú. Ẹ̀yin náà rántí lọ́ọ̀yà tí ń sọ pé kíní kan cum opinion, ẹ̀rí kó lè jáde mọ́ nísìn, torí pé ó rò pé bóyá àgọ́ ni ìgbà tó gbé cum opinion rẹ̀ wá. Gbàtà náà sì mú ètò pé open opinion wa tá a gbé jáde nǹkan, ó ti di pé gbogbo nǹkan tó ń ṣe ń lò ń kọjá àyè òun, ló ń kọjá àlà òun. So àwọn rọ́bìtà tán ní wọn ò ní right lórí nǹkan tó ń ṣe, àwọn náà fi hàn wá, torí pé àwọn tó bírú wọn tán bírú wọn tó ń tọ́ pé wọ́n tún rán nílé ìwé, táwọn náà tó ti ṣiṣẹ́ lọ́ọ̀ tó jù wọ́n lọ, wọ́n wà nínú àwọn rọ́bìtà gidi gidi. Pé wọ́n bá sùn, tó bá tají bá wọn mọ kóòtù nǹkan fún ẹ káàkiri nínú kínní ni. Àwa wo gbogbo wọn á fẹ́ rubbish wọn. Ẹ jẹ́ ká lọ wá very careful o. Ìrọ̀lẹ́ ayé la wà nítorí wá tẹ̀ wá wà ìrọ̀lẹ́ ayé kò wá mí ní pé kí wọ́n mọ̀ mọ̀ta lójú ẹ̀rọ ta lọ jẹjọ́ rọ̀. Kékeré lágbájá ni mo fi ju lágbájá fi jù mí lọ. Kékeré yẹn tó ń wò yùn kì í ṣiṣẹ́ kékeré náà. Tá máa sọ pé lágbájá ó fọdún 10 ju ẹ lọ, wàá kọ́kọ́ mọ calculate ọdún 6 tí wàá ṣe kó tó yẹ pé wàá bẹ̀rẹ̀ sí mọ ọmọ bí wọ́n ṣe ń gbé bisikíìtì sẹ́nu. Tó bá fọdún 6 yẹn, tó bá fi kún ọdún 10 yẹn, that is to say ó ti fi nǹkan bí 16 years ju ẹ lọ kó tó bẹ̀rẹ̀ sí mọ ọmọ táàtàtà ni. So ẹni tó sì jẹ́ age of 16, má jẹ́ ká purọ́ tán jẹ, yóò ti bẹ̀rẹ̀ sí mọ gorí obìnrin pẹ̀lú irú tí Nàìjíríà ṣe wáyé nìsín, pẹ̀lú báyìí ṣe léyìí. Bọ́ báyìí ṣe pọ́ ọmọ obìnrin tó lọ́wọ́ bá kókó rẹ́ni tí ó tètè bẹ̀rẹ̀ sí mọ́ tọ̀. Asáṣe láwọn tó ẹgbẹ́ at the age of 14, 13 wọ́n ti bímọ. Lápò àwọn ẹgbọ́n ṣe pé ọ̀ àṣẹ pé ẹni tó bá jẹ́ pé mọ̀mọ́ dá lóhùn ọdún 10 péré ló fi jù mí lọ, mọ̀mọ́ dá lóhùn ọdún 5, ọdún 5 kéré àkókò ní tẹ́yẹ̀ pé ní péré, ó kò ní péré. Ìwọ jẹ́ kí akàndùn kó mú ẹ lálẹ́ ẹjọ́ kan oṣù, àkàndùn alẹ́ ẹjọ́ kan láàrin ìgbà náà sílẹ̀ tí ló fi mọ lẹ́fì mọ́ pé àsọjọ́ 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 lásán àsógùn, káwọn ò lè ti sọ̀rọ̀ ọ̀sẹ̀, káwọn ò lè ti sọ̀rọ̀ oṣù. Nídìí èyí, à ń rọ gbogbo wa pé ẹ dákun, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀dọ̀ wa. Níta bá sọ, ẹ jẹ́ ká sọ dáadáa. Níta bá gbọ́, ẹ jẹ́ ká ṣèwádìí lé lórí, ká make sure pé n ti ń jẹ́ òdodo orí rẹ̀ a ó gbélé lórí. Topic tó wà nígboro Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ọ̀rọ̀ imam, kábíyèsí àti ìlú generally. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run fún wa ní àlàáfíà nílùú. Gbogbo àwọn tó bá jẹ́ pé oníjàgídíjàgan, àwọn tó bá dúndùn wípé bó bọ́ pa Bó o bá o bù lẹ́sẹ̀, gbogbo wọn pátápátá, Ọlọ́run yóò bá wa pẹ̀tù sí wọn nínú. Gbogbo àwọn tán sì ń kanlẹ̀kùn ìdílé onídìílé káàkiri, tán ń tú ìdílé onídìílé káàkiri, a ò gbàdúrà kí ìdílé tí wọ́n tú. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá sáré pé kí ìdílé ẹnìkan tú, pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n mọ̀ fi ìdílé tí wọ́n náà pìtàn ní. Tẹ́ bá lọ sí Ọ̀yọ́ ń bẹ̀, wọ́n sọ fún yín pé ìdílé kan ń bẹ tó yẹ pé ìdílé ọlọ́lá ni wọ́n, ṣùgbọ́n kò sẹ́ni tó rántí wọn mọ́. Wọn ò kú o. Kì í pé wọ́n pè é sí pé kì í sí pé a sọ pé báyìí inú ilé èèyàn jẹ́ mọ́ o. Àmọ́ torí pé kí ló dé? Torí pé kò jọ pé dahoro, kò jọ pé kò dahoro ni wọ́n ń bẹ bí aláìsí ni. Bẹ́ẹ̀ ilé ọlá ni ń bẹ nílùú wa náà, nílùú Ògbómọ̀ṣọ́ náà, tó pé òmíì gan ó ti wó wọn pé ilé àwọn lágbájá nù fà wọn lanu pé à sáwọn ọlọ́lá náà wọ́n ṣe yùn. Ọlọ́run bá kò ní ba nǹkan kẹ́ni kọ̀ọ̀kan wá jẹ́. Wasalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuh.